Bismillah, this is another series, and we have another great scholar in Islam to talk to us, discuss more values about Islam, because any Islamic gathering that lacks value will surely tend to not go well. But we seek Almighty Allah's guidance on this gathering. The third series, after we've glorified the Almighty Allah and said salawat to the Prophet, noble Prophet Muhammad, we are calling on all Muslims hearing us to join us for this tafsir gathering this moment. We appreciate all our Islamic scholars and our parents who has taught us the right path. May Almighty Allah reward every one of us, every one of them, Bismillah. Before us this afternoon is another great scholar in Islam, Sheikh Abdul Salam Aladodo Afashe Wadam Allah Hayatahu. May Almighty Allah continue to preserve him upon care. We appreciate all the team members of Ramadan Memo for making efforts with the chief coordinator, that is me, myself. We appreciate Malam Yusuf, Hajiya Tayyiba, Hajiya Tayyiba Abdul Salam, and we appreciate Hajiya Hamida. May Almighty Allah reward everyone and all other team members, other members who have been striving for the success of this program so far. Jazakumullahu khairan to you all. I'm your brother in Islam, Giwa Abibullah, the chief coordinator of Ramadan Memo. The tafsir, the topic for today is as well as we have been doing from the first series. It is always two verses of the Quran, the tafsir. All the scholars that have been here. We have another two verses of the Quran that Malam Aladodo will be discussing the tafsir with us this afternoon. فليتفضل مشكورا يا شيخ.
السلام عليكم، السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهدئ الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله
صلى الله عليه وسلم.
يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم.
الله
نعم. ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وأحسن الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، فإن كل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أعاذني الله وإياكم من النار. آمين.
آمين. No. No.
Adápẹ́ fún Allah subhanahu wa ta'ala, alhamdulillah. Atọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Àbí Allah subhanahu wa ta'ala kó bá wa ṣe àlékún àti ìgẹ̀ fún Ànábì, àtàwọn ará ilé Ànábì, àtàwọn sọ̀hábà rẹ̀, àti gbogbo àwa tá ń gbìyànjú lójú ọ̀nà Ànábì sallallahu alaihi wasallam náà títí dọjọ́ gbèǹde alkiyama. Láti bẹ̀rẹ̀ ìjókòó, àkọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú àdúrà fún àwọn òbí wa, torí pé àwọn náà ni Ọlọ́run ọba àlekè ọlá lò wọ́n ní sábàbí tí gbogbo wa tá a fi wà nínú ilé ayé. Pàápàá jùlọ àwọn náà Ọlọ́run ọba àlekè ọlá lò ní sábàbí táwa náà fi wà lójú ọ̀nà tá a wà yìí. Ẹlòmíín bẹ tó jẹ́ wípé tòun ti bá a ṣe ń gbàwẹ̀ yìí náà, mùsùlùmí náà lòun náà, mùsùlùmí náà làwọn tán bí, àmọ́ ọ̀tọ̀ ni ti ń ṣe. Ó sì jẹ́ pé látara ìpàṣẹ òbí náà ni. So ìgbìyànjú kan náà làwọn òbí ti wá ṣe tó fi jẹ́ pé ó rí dáadáa orí ẹ̀sìn Ọlọ́run ọba lábára wa. Àwa kí àwọn òbí wa náà, a kí wọn kú iṣẹ́. Àbí Allah subhanahu wa ta'ala kó bá ṣàlékún dáadáa wọn.
Àmín.
Àwọn tó ti bọ́ síwájú Ọlọ́run ọba nínú, àbí Allah subhanahu wa ta'ala kó ṣe àlékún ìkẹ́ àtìgẹ̀ fún wọn, kó fi àlìjánná kó fi ṣe ibùdó sí wọn.
Àmín. Àmín.
A kú lórí àwọn òbí, àtọrọ fún àwọn àfáà wa. Àbí Allah subhanahu wa ta'ala kó bá ṣàlékún dáadáa tiwọn náà. Àwọn náà Ọlọ́run ọba àlékè ọlá lò ní sábàbí tí kálukú wa náà tá a fi ń rí díẹ̀díẹ̀ tá à ń ṣe nípa àlámọ̀rí ẹ̀sìn tá a fi ń rí ṣe. So àfáà kan ló kọ́ wa ní Suratul Fatiha. Gbogbo ìgbà tá a bá ti ń kà á lórí ìrun, a mà ní àfáà yẹn ó mà ní commission nínú Fatiha tá à ń kà wọn. Ló fi jẹ́ pé àwọn olùmẹ̀sìn tí wọ́n bá ń ṣàlàyé fún wa, wọ́n ní wípé gbogbo àwa tá a bá jẹ́ òbí pátápátá, lára ń ta gbọ́dọ̀ kọ́kọ́ ṣe fún ọmọ wa ni wípé ká gbìyànjú ká kọ́ ọmọ wa ní Suratul Fatiha, kọ́ ọmọ wa kó mọ̀ ká, kó má jẹ́ pé ẹnìkan ni ó gbà ládàá rẹ̀ lọ́wọ́ wa, kó má jẹ́ pé ẹnìkan ni ó gba commission wọn lọ́wọ́ wa. Tó bá jẹ́ pé òbí ló kọ́ ọmọ rẹ̀ ní Suratul Fatiha, tọ́mọ sì ń kà tó sì mọ̀ ká látẹnu òbí rẹ̀, gbogbo àtọmọ náà bá ti ń kà, òbí ó mọ̀ ní commission. Àmọ́ tó bá jẹ́ pé òbí ò ṣègbìyànjú nípa pé bó lọmọ mi ò ṣe máa Fatiha kà fúnra rẹ̀ nílé, táfà kan wá lọ kọ́ ọmọ náà níta, àfáà yẹn ní ó mọ̀ ní gbogbo commission. Tòkè wá sí pé bọ́yìn fẹ́ jẹ́ káfà ní commission o, bọ̀dí tó wà ń bẹ̀ ni pé àwọn táfà ó kọ́ pọ̀. So táfà ò bá rọ́mọ rẹ kọ́, kò mí pé kò lè rọ́mọ ẹlòmíì kọ́. So abẹ́ Ọlọ́run ọba àlékiọlá kó ṣe dáadáa fáwọn àfáà wa náà.
Àmín.
Bákan náà, a kí àwọn àgbàlagbà tí wọ́n wà lórí ìjókòó. Ìmọ̀ orúkọ àwọn bàbá ni ìbá dárúkọ wọn.
Bàbá wa àgbà ń jà lálàá.
Àwọn bàbá àgbà níjà lálàá, bí Allah subhanahu wa ta'ala kó bá ṣàlékún dáadáa wọn.
Àmín.
Abẹ́ Ọlọ́run ọba àlékiọlá, gbogbo tó ti dánú àlámọ̀rí wọn, kọ́lọ́n kó má jẹ́ ó bàjẹ́.
Àmín.
Èyí tó kù díẹ̀ káàtó níbẹ̀, àbí Allah subhanahu wa ta'ala kọ́lọ́n kó jẹ́ kí ó rí bí wọ́n ṣe ń fẹ́.
Àmín.
Mo kí ọ̀gá mi, ọ̀rẹ́ mi, Ustaz Habibullah Giwa, mo kí wọn. Mo wá fi kíkí tí wọ́n kí gbogbo àwọn tí wọ́n ń darí ètò Ramadan Memo náà. Àbí Allah subhanahu wa ta'ala kó ṣe àlékún dáadáa fún kálukú. Ìgbà tí wọ́n send invitation sí mi pé kí n wá sọ̀rọ̀, mo ní pé ẹ bá ti mọ́ pè mí. Àkọ́kọ́ náà, èmi èé ṣe àfá oníwàásí, business lèmi ń ṣe. So mo ní tẹ́ bá pè mí, ẹ pè mí kí n wá sọ̀rọ̀ nípa bóyá entrepreneurship àbí nǹkan tó jọmọ́ ọ̀rọ̀ pé tọ̀ báwo la ṣe make owó téèyàn ò fi rí ẹ̀sìn Ọlọ́run ọba ṣe, téèyàn ò sì fi rí ìgbésí ayé náà lò dáadáa. Àmọ́ wọ́n ní pé tẹ̀fsíìrì làwọn fẹ́ jẹ́ kí n wá ṣe. Mo ní à, ìgbà tẹ́ tún wá pè mí pé kí n wá ṣe tẹ̀fsíìrì, ẹ tún wá pè mí pé kí n wá máa ṣe tẹ̀fsíìrì láàyè àwọn àfáà mi, àwọn àfáà wa Ustaz Abu Khadija Sanadi, tòsí ń bẹ̀ wọn náà lọ́dọ̀ wọn. So èmi ò ní ẹ̀tọ́ láti máa sọ̀rọ̀ kankan torí pé àwọn náà ni wọ́n fi ọ̀rọ̀ lé wa lẹ́nu. Àmọ́ lára tọ́lọ́run ọba àlékè ọlá tó pa wá láṣẹ, táwọn àfáà náà sì máa ń sọ fún wa, òun náà ni wípé Ọlọ́run ọba àlékè ọlá sọ fún wa nínú Qur'an, bismillahir rahmanir rahim. Ọlọ́run ọba àlékè ọlá ní fadhakkir fa inna dhikra tanfa'ul mu'minin. Ọlọ́run ní ẹ máa ṣèrántí fúnra yín. So torí pé ìrántí tẹ̀ ń ṣe nì yóò máa ṣe yín láǹfààní. Mi tí àwọn bóyá microphone bóyá wọ̀ mí. Ìrántí tẹ̀ bá ń ṣe fúnra yín yóò máa ṣe yín láǹfààní. So tòun ti bẹ́ẹ̀ náà ló fi jọ wípé tọ̀, kọ́dà tí yìí bá ṣe ẹni tí máa ń ṣe wáàsí náà, tán bá rí èèyàn gẹ́gẹ́ bí ẹni tó yẹ kó lè bá àwọn èèyàn sọ̀rọ̀, kéèyàn náà wí gbólóhùn kan tàbí kejì, bóyá Ọlọ́run lè lò ó ní sábàbí láti lè fi ṣí etí ẹlòmíì sí ọ̀rọ̀ Ọlọ́run ọba àlekè ọlá. Gbogbo tá bá sọ níbi àyín lónìí, àbí Allah subhanahu wa ta'ala kó ṣe é ní tí ó ṣe wá láǹfààní, Láyé níbí àti lóyè gbé alkiyama. Síwájú kí n tó wọnú mímọ̀ sọ̀rọ̀ lọ́mú, kí gbogbo àwọn ọmọ ìyá mi tí wọ́n wà ní ìjòkó, àwọn ẹ̀gbọ́n mi lọ́kùnrin, àwọn ẹ̀gbọ́n mi lóbìnrin tí wọ́n wà lórí ìjòkó mi bí, àwọn àbúrò mi lọ́kùnrin, àwọn àbúrò mi lóbìnrin tí wọ́n wà lórí ìjòkó mi bí, pẹ̀lú kíkí tá a máa fi kíra wa tàbá pàdé lọ́jọ́ gbé alkiyama nínú àlìjánná pẹ̀lú ìyọ̀ǹda lọ́dọ̀ Ọlọ́run Ọba. Qailan assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
Kí n tó mọ̀
Before you proceed, sorry. Inshallah, ẹ dákun, gbogbo àwa tí a wà kalẹ̀. We all have our social media handle tí à ń lò. A dẹ̀ ní WhatsApp. So ẹ jọ̀ọ́, lórí WhatsApp status wa, ẹ jẹ́ ká kọ ń pé we are live at Ramadan Memo Tafsir Gathering. Ramadan Memo Tafsir Gathering. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ á kọ sórí ẹ̀. Then on Facebook, we are live on Facebook at the moment. That is Ramadan Memo on Facebook. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká share program yìí live on Facebook. Ẹ jẹ́ ká share program yìí live on Facebook. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ á check ẹ̀ so that a lè jẹ́ benefit fáwọn èèyàn. But ẹ jẹ́ ká make trend yẹn lórí WhatsApp status wa, live at Ramadan Memo Tafsir Gathering. Bismillah.
Naam, jazakumullahu khairan. So, in tí wọ́n ní kí n sọ̀rọ̀ nípa òun náà ni aya Ọlọ́run Ọba àlékiọlá tó wà nínú Suratu Nahl, aya 96 sí 97. Allah subhanahu wa ta'ala, Ọlọ́run Ọba àlékiọlá, ó rán ànábì sallallahu alayhi wa sallam gẹ́gẹ́ bí ànábì tó kányìn lẹ́yìn ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Kò sá ànábì míì mọ́. A lè máa gbọ́ níbì kan táwọn kan ó máa sọ wípé ẹlòmíì tún bẹ lẹ́yìn ìgbà tá ànábì ti kú tán. Rárá, kò sánàbí Ọlọ́run Ọba kankan mọ́ lẹ́yìn ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹni tó bá wá ní nínú àdìọ́kàn rẹ̀ àbí tó bá gbà pé ànábì míì ń bẹ lẹ́yìn ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, irú ẹni bẹ́ẹ̀ kì í ṣe mùsùlùmí. Lẹ́yìn pé àwọn àgbàlagbà wọ́n máa sọ pé ànábì ni akányìndé gbẹ̀gbọ́n, àbí bẹ́ẹ̀ kọ́ ni? So ìtumọ̀ rẹ̀ náà ni wípé ànábì sallallahu alayhi wa sallam, lẹ́yìn ìgbà tá ànábì ti dé, Ọlọ́run ò gbé ànábì mi dìde mọ́.
Allahu akbar.
Ọlọ́run rán ànábì sallallahu alayhi wa sallam láti wá complete message tí gbogbo àwọn ànábì Ọlọ́run yòókù náà ti jẹ́ ni.
Sallallahu alayhi wa sallam.
So ànábì wá confirm message ànábì Adam, ànábì Nuh, ànábì Ibrahim, gbogbo àwọn ànábì Ọlọ́run tá a mọ̀ pátápátá hàn ní tí gbogbo wọn pé àwọn ìjọ wọn sí náà ni wípé ẹ̀sìn Ọlọ́run Ọba àlékè ọlá nìkan, kẹmọ́sìn ẹlòmíì yàtọ̀ sí Ọlọ́run Ọba àlékè ọlá. Ọlọ́run tún wá sọ fún ànábì sallallahu alayhi wa sallam wípé àwa tún wá fún ọ ní nǹkan míì tó yàtọ̀ sí ta fún àwọn tí wọ́n ti wá síwájú rẹ̀, òun náà ni Al-Qur'an. Al-Qur'an tọ́lọ́run Ọba àlékè ọlá fún ànábì yìí, Ọlọ́run Ọba àlékè ọlá kò sọ kalẹ̀ fún ànábì sallallahu alayhi wa sallam, kò sọ fún ànábì lẹ́ẹ̀kan náà bá a ṣe ní Qur'an bó ṣe wà lọ́wọ́ wa yìí. Kì í ṣe bẹ́ẹ̀ lọ́lọ́run Ọba àlékè ọlá fi sọ fún ànábì. Nígbà tọ́lọ́run Ọba àlékè ọlá sọ Qur'an kalẹ̀ fún ànábì sallallahu alayhi wa sallam, Ọlọ́run ní kí Jibril kó máa mú lọ fún ànábì díẹ̀díẹ̀ díẹ̀díẹ̀. Ṣé ẹ sì mọ̀ wípé ẹni tó bá jẹ́ ọ̀tá fún yàn, tó bá rí i pé yàn ń ṣe nǹkan tínú rẹ̀ ò dùn sí, gbogbo ìgbésẹ̀ òun ní mọ̀ query. Àwọn tó wá jẹ́ kèfèrí nílùú Mẹ́kà lọ́jọ́ náà lọ́hùn, àwọn á ń bi ànábì sallallahu alaihi wasallam pé ó sọ wípé Ọlọ́run Ọba àlékè ọlá fi Kùránì ràn ọ́, kí ló dé Kùránì tọ́lọ́run Ọba àlékè ọlá fi ràn ọ́, kí ló tọ́lọ́run Ọba àlékè ọlá ó sọ kalẹ̀ fún ọ lẹ́ẹ̀kan náà? So Ọlọ́run Ọba àlékè ọlá ń sọ fún ànábì sallallahu alaihi wasallam pé èyí tí ò jẹ́ káwọn Ọlọ́run Ọba àlékè ọlá ká sọ kalẹ̀ fún ọ lẹ́ẹ̀kan náà ni wípé kadhalika linuthabbita bihi fu'adaka wa rattalnahu tartila. A máa ń ṣe é bẹ̀ fún rẹ̀ ànábì sallallahu alaihi wasallam ni kábà fi lè fìrí ànábì lọ́kàn balẹ̀ nípa gbogbo ohun tó bá bá ọ, torí wípé àwọn nǹkan míì bẹ́ẹ̀ tó yẹ pé Ọlọ́run Ọba àlékè ọlá ò sọ̀rọ̀, kò sọ̀rọ̀ nípa rẹ̀. Tán bá ti wá bá ànábì, tán bá ti wá béèrè lọ́wọ́ ànábì sallallahu alaihi wasallam,
Sallallahu alaihi wasallam.
ànábì wa dákẹ́, kò ní fèsì títí tí Ọlọ́run fi wá rán Jibril wá. Jibril wá mú àyà wá, ànábì wá kà fún ọ pé Ọlọ́run Ọba àlékè ọlá wí nǹkan báyìí. So for example, nígbà tán béèrè lọ́wọ́ ànábì sallallahu alaihi wasallam nípa àwọn ọmọ òrukàn, wọ́n béèrè lọ́wọ́ ànábì, Ọlọ́run Ọba àlékè ọlá sọ fún ànábì wa yasalunaka anil yatama.
Sallallahu alaihi wasallam.
Wọ́n bọ̀ wá béèrè lọ́wọ́ ànábì sallallahu alaihi wasallam nípa àwọn ọmọ òrukàn, kí ni position wọn nínú Islam gan, báwo ni ká ṣe treat àwọn ọmọ òrukàn? Ọlọ́run wa ní qul islahun lahum khair. Eré ànábì sọ fún wọn pé kíyàn ṣe dáadáa sáwọn ọmọ òrukàn wọn, òun ni ti fi ń dáa jùlọ, torí pé àwọn ọmọ òrukàn náà, ọmọ ìyá yín nínú ẹ̀sìn ni wọ́n. So àfẹlẹ́yìn ń ṣe preamble pé Kùránì yìí òun náà ní ìmọ̀nà fún wa. Ọlọ́run Ọba àlékè ọlá fi rán ànábì sallallahu alaihi wasallam kó máa jẹ́ ìmọ̀nà fún wa.
Ọlọ́run ọba àlékiọlá sọ pé alif lam mim dhalikal kitabu la raiba fihi hudan lil muttaqin. Ọlọ́run ní Kùránì yìí kò sí iyèméjì níbẹ̀ pọ́wọ́ Ọlọ́run ọba àlékiọlá ni. So ọ̀nà àmà ni Kùránì wa máa jẹ́ fún gbogbo àwọn tó bá páyọ̀ Ọlọ́run ọba. Ẹni tó bá ṣetán láti tẹ̀lé òfin Ọlọ́run ọba, Kùránì ó máa jẹ́ ìmọ̀nà fún. Látara ìmọ̀nà tí Kùránì máa jẹ́ fún náà ni wípé a máa káyà Ọlọ́run ọba àlékiọlá, a máa ronú sí pé kí lọ́lọ́run ọba àlékiọlá sọ níbi bí, a máa ka ọ̀rọ̀ tí àwọn àfẹ́ẹ̀sìn tí wọ́n ti sọ nípa àyà Ọlọ́run ọba àlékiọlá, àwọn ìdájọ́ wo ni wọ́n mú jáde kúrò níbẹ̀, àwọn ọgbọ́n wo ni wọ́n mú jáde kúrò níbi àwọn àyà yìí, a máa fi ṣe ra wa láǹfààní. Torí rẹ̀ náà fi sọ wípé ká wá wo àyà Ọlọ́run ọba àlékiọlá tó wà nínú Suratu Nahl, àyà 96 sí 97. Allah subhanahu wa ta'ala ń bá wa sọ̀rọ̀, Ọlọ́run ọba àlékiọlá ń bá wa sọ̀rọ̀ wípé bismillahir rahmanir rahim. Ọlọ́run ọba àlékiọlá ní ma indakum yanfadu wa ma inda Allahi baq wala najziyanna alladhina sabaru ajrahum bi ahsani ma kanu ya'malun. Ọlọ́run ọba àlékiọlá ní ma indakum yanfadu wa ma inda Allahi baq. Ẹ̀kọ́ kéjì ká tú àyà náà ní bó ṣe wà ńlẹ̀ wọn, ká ṣẹ̀ṣẹ̀ wá ṣàlàyé rẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. Ọlọ́run ọba àlékiọlá ní ma indakum yanfadu, gbogbo ohun tí bá ń bẹ ní nkíà gbogbo yín pátápátá, gbogbo ohun tí bá ń bẹ nínú possession yín, bóyá owó ni, bóyá ilé lẹní ni, bóyá mọ́tò lẹní ni, bóyá ọmọ Ọlọ́run ọba àlékiọlá bùn yín ni, bóyá ìyàwó Ọlọ́run ọba àlékiọlá bùn yín ni, bóyá àwọn òbí yín ni wọ́n jẹ́ igi lẹ́yìn ọgbà yín tí wọ́n ń support yín tẹ́ fi òbí pẹ́ ti dé, bóyá kò kan lọ́lọ́run ọba àlékiọlá fi ọ́ sí tó fi òbí pé kò sẹ́lómi àfiwọ́ nìkan náà. Ọlọ́run ọba àlékiọlá ní ma indakum yanfadu, gbogbo ohun tí ń bẹ lọ́wọ́ yín pátápátá ní ó tán, wa ma inda Allahi baq. Àmọ́ gbogbo nǹkan tí ń bẹ lọ́dọ̀ Allah subhanahu wa ta'ala yóò máa ṣẹ́kù ni, òun ni yóò máa lọ gbére. Ní tẹ́ bá tì síwájú Ọlọ́run ọba àlékiọlá, òun ni yóò máa bẹ́ńbẹ̀ lọ fún yín gbére. Wala najziyanna alladhina sabaru ajrahum bi ahsani ma kanu ya'malun. Ọlọ́run ọba àlékiọlá ní gbogbo àwọn tó bá ṣe sùúrù pátápátá, tọ́lọ́run ọba àlékiọlá bá ní ma indakum yanfadu, gbogbo tí ń bẹ lọ́wọ́ yín ní ó tán. Ìtumọ̀ rẹ̀ náà ni pé àwọn kan bẹ tọ́lọ́run ọba àlékiọlá fún, àwọn kan bẹ tí ò fún. Àwọn tọ́lọ́run ọba àlékiọlá fún lọ́lọ́run ọba àlékiọlá ń ṣe wáàsí fún. Àmọ́ àwọn tọ́lọ́run ọba àlékiọlá ò fún, àwọn lọ́lọ́run ọba àlékiọlá ń rí fáàsí nínú ìparí áyà wọn wípé wala najziyanna alladhina sabaru ajrahum. Àwọn tí wọ́n ṣe sùúrù táwọn Ọlọ́run ọba àlékiọlá tà fún wọn ní nǹkan kan, àbí tó jẹ́ pé tí ń bẹ lọ́wọ́ tí wọn ò tó nǹkan, Ọlọ́run ní táwọn bá ṣe sùúrù, ẹ̀san sùúrù wọn tí wọ́n ṣe nì, àwọn Ọlọ́run ọba àlékiọlá àní jẹ wọ́n gbé lórí ẹ̀san tán ṣe nì. Dáadáa tí wọ́n ṣe, àwọn Ọlọ́run ọba àlékiọlá á ṣe kí ni, á fún wọn lẹ́san dáadáa ni. Sọ Ọlọ́run ọba àlékiọlá láti wá tú àyà náà kalẹ̀ kó lè yé wa dáadáa. Ọlọ́run ọba àlékiọlá ní ma indakum yanfad, gbogbo tí ń bẹ lọ́wọ́ wa ní òtán, kákọ́ ọmọ eléyìí lọ́wọ́. Owó tá a ní ni, ìyàwó, ọmọ, dúkìá ta ní, everything. So tọkọ àti ìyàwó bá fẹ́ra wọn, tí wọ́n bá ń gbádùn ara wọn, tí wọ́n jọ wà papọ̀, tínú wọn ń dùn, tí ò sí wàhálà kankan, ọjọ́ kan ń bọ̀ wá tó jọ wípé ìyàwó ó kọ́kọ́ lọ síwájú kọ́kọ́ tó lọ síwájú Ọlọ́run ọba, àbí kó jọ pé ọkọ ó kọ́kọ́ lọ síwájú kí ìyàwó tó lọ. Tọ́lọ́run ọba àlékè ọlá bá tó bá ṣe àwọn ìyàwó àti ọkọ yìí lẹ́ni tó bímọ tí wọ́n lọ́mọ láyé, táwọn ọmọ wọn di igbá tán di gbà ní ojú ayé wọn nísẹ̀mí wọn, ọjọ́ kan ó jọ kan tó yẹ pé bàbá ó kọ́kọ́ lọ àbí ìyá ó kọ́kọ́ lọ, àbáwọn òbí méjèèjì ó tiẹ̀ lọ, yóò wá kó àwọn ọmọ nìkan. Ọlọ́run sì máa ń ṣàdánwò fẹ́lómi tó jọ wípé ọmọ tí ń wò gẹ́gẹ́ bí olú ọmọ òun, òun náà lọ́lọ́run ó pa mọ́ lójú. Sọ Ọlọ́run ọba àlékè ọlá ń sọ pé má indakum yanfadu, gbogbo tí ń bẹ ní nkí àyín pátápátá gbogbo ẹ̀ ní ó tán, wa ma inda Allahi baq, àmọ́ tí ń bẹ lọ́dọ̀ Allah subhanahu wa ta'ala òun ni ó ṣẹ́kù. Ló fi jọ pé tíyàn bá fẹ́ kó ọkàn yàn lé nǹkan kan, tíyàn bá fẹ́ kó ọkàn yàn lé nǹkan, kéèyàn so nǹkan tíyàn fẹ́ kó ọkàn yàn léhun, kéèyàn so mọ́ ìjọsìn Ọlọ́run ọba àlékè ọlá. Ẹni tó bá nífẹ̀ẹ́ àwọn òbí rẹ̀, ìnífẹ̀ẹ́ àwọn òbí rẹ̀ tó nífẹ̀ẹ́ àwọn òbí rẹ̀ kó so mọ́ ìjọsìn pẹ̀lú Ọlọ́run ọba. Ẹni tó bá nífẹ̀ẹ́ ọkọ rẹ̀ àbí ìyàwó rẹ̀, ẹni tó bá nífẹ̀ẹ́ dúkìá tọ́lọ́run ọba àlékè ọlá fún, kó so ìnífẹ̀ẹ́ nǹkan òun kó so mọ́ ìnífẹ̀ẹ́ Ọlọ́run ọba àlékè ọlá, sódà tí nǹkan òun bá padà lọ bọ́ lọ́wọ́ rẹ̀, ìfẹ́ rẹ̀ tó ní sọ́lọ́run ọba àlékè ọlá òun kò ní jẹ́ kó faraya. Ẹlòmíín bẹ́ẹ̀ jọ pé látàrí èyí Ọlọ́run náà ni, ẹlòmíín bẹ́ẹ̀ jọ pé látàrí pọ́kọ rẹ̀ kú, òun náà ṣẹ̀sìn mọ́. Látàrí pọ́kọ rẹ̀ kú, òun náà gbádùn ìgbésí ayé rẹ̀ mọ́, ó ti lálàsí. Látàrí pé bàbá rẹ̀ kú àbí ìyá rẹ̀ kú, òun náà mọ bí ẹ̀rìn ìgbésí ayé rẹ̀ mọ́, torí pé ibi tó so ọkàn rẹ̀ kọ́nù kò sọ ọkàn rẹ̀ kọ́dọ̀ Ọlọ́run ọba àlekè ọlá. So ló fi jọ wípé nǹkan àkọ́kọ́ tá kọ́kọ́ mú jáde fún wa nínú àyà yìí ni wípé ká wò ká sì wòye sí kí ló dé tọ́lọ́run ọba àlekè ọlá fi dá wa.
Allah subhanahu wa ta'ala ni wa ma khalaqtul jinna wal insa illa liya'budun. Ọlọ́run bá lékè ọlá ní kò sí tóun torí rẹ̀ dá àwọn ọmọ ènìyàn àtàwọn tí wọ́n jẹ́ àlìjànú náà àfi ká mọ torí ìjọsìn Ọlọ́run ọba ni. Torí bá a ṣe wà yìí, táwa jẹ́ ọmọ èèyàn yìí, ń bẹ nínú wa ẹni tí ń sin Ọlọ́run ọba tó jẹ́ mùsùlùmí, ń bẹ nínú wa ẹni tí ò sin Ọlọ́run ọba tó jẹ́ kèfèrí. Bẹ́ẹ̀ ṣe wá ń bẹ nínú àwọn náà, bẹ́ẹ̀ ni ń bẹ nínú àwọn tí wọ́n jẹ́ àlìjànú náà.
Allahu Akbar.
Súrà kan wà nínú Quran, Suratul Jinn, gbogbo wa náà láti kà. Ọlọ́run ọba àlekè ọlá sọ nínú àyà, nínú súrà, àyà kan tó wà nínú súrà wọn pé wa anna minnal muslimuna wa minnal qasitun. Àwọn àlìjànú wọ́n ń sọ nígbà táwọn kan gbọ́ Quran tánà bíi ká, wọ́n wá gba Ìsìláàmù látara rẹ̀. Wọ́n wá ń sọ pé ń bẹ nínú àwọn tó nígbàgbọ́ nínú Ọlọ́run ọba àlekè ọlá, ń sì ń bẹ nínú àwọn tó jọ wípé kèfèrí ni wọ́n pẹ̀lú Ọlọ́run ọba, àwọn náà ṣe mùsùlùmí. Sọ Ọlọ́run ọba ní tóun dá wa fún ni pé ká jọ́sìn fún Ọlọ́run ọba, ká má jọ́sìn fún nǹkan mi. So ìjọsìn fún Ọlọ́run ọba mì ní pé a máa ṣe gbogbo tọ́lọ́run ọba àlékè ọlá tó ṣe lófin fún wa, a máa jìnnà sí gbogbo tọ́lọ́run ọba àlékè ọlá kìlọ̀ fún wa ká jìnnà sí. Tá a bá ń kírun, a máa kí nítorí Ọlọ́run ọba, a ní kí nítorí pé káwọn èèyàn bá fi lè rí wa pé alágbájá náà ń kírun. Tá a bá ń ka Quran, tá a bá dé Suratul Ma'un, Ọlọ́run ọba àlékè ọlá ní fawailun lil musalli. Àwọn tí wọ́n jọ́ta Islam, àwọn tí wọ́n jẹ́ bóyá bí àwọn Christian for example, ẹlòmíì nínú wọn tó study Quran, tó máa ń ka Quran, tó ní translation Quran nílé, tó bá fẹ́ bá mùsùlùmí mi sọ̀rọ̀ tí èṣe mùsùlùmí tó jọ pé Islam rẹ̀ dúró àbí tí ò gbẹ́sìn rẹ̀ yìí, yóò wá sọ wípé, "Ah, yeah, but you people, you Muslims said you are worshiping Allah. But your Quran is cursing you now. Or can't you see it in the Quran that Allah said, Fawailun lil musallin, woe be unto those who pray?" Yeah, ibi dandan Ọlọ́run kó máa ṣe kí ni, kó máa bá àwọn tí wọ́n ń kírun. Sọ ẹni tí ò bá wá gbọ́ yé, yóò á lọ wọ àyà wọn, yóò tún wá tún wò, yóò tún wá wò pé, ah, ó tọ́ mọ̀ ni.
Yóò confuse ara ẹ̀.
Wọ́n sọ pé Ọlọ́run ṣépè fún wa, à ń kírun, Ọlọ́run dẹ̀ tún ṣépè fún wa. But ní tọ́lọ́run ọba àlékè ọlá tí ń rí fà sí kan, àwọn làwọn àfọ́fin sọ fún wọn pé tọ̀, ìwọ tó bá sọ pé èyí ṣe mùsùlùmí, o fẹ́ gbọ́ Kùránì yìí, ó ka gbogbo ẹ̀, ó kàn ní fa àyà kan yọ. Kó wá sọ pé àyà ẹyọ kan tó fa yọ òun náà ló mọ̀ bá lọ. Ka ẹni tí ó wá níwájú àyà òun, ka n tó wá lẹ́yìn rẹ̀, kí lọ́lọ́run ọba àlékè ọlá sọ. Sọ Ọlọ́run ọba àlékè ọlá ní fawailun lil musallin alladhina hum an salatihim sahun alladhina hum yura'un. Ọlọ́run ọba àlékè ọlá ní kí ìbínú Ọlọ́run ọba kó máa bá àwọn tí wọ́n ń kírun. Àwọn wo ni? Àwọn tó jọ wípé tán bá ń kírun, wọ́n gbàgbé ara wọn lọ sórí ìrun. Ìrun ní ń kí, àmọ́ bí ṣe ń kírun náà kò sọ́kàn rẹ̀ ń bẹ̀, yóò máa ro oríṣiríṣi nǹkan. Bọ́yó ti ní Korean film kan tí ń wò lọ́wọ́, wọ́n wá múná, wọ́n múná lọ mọ́ lẹ́nu níbi tí ń wò, yóò á máa rò lórí ìrun, yóò máa rò lórí ìrun pé, ah, wọ́n sì ti fẹ́ pa bọ̀bọ́ yẹn o, yóò máa rò bẹ́ẹ̀. So kò ní mọ̀gbà tí ìmáàmù rùkú, yóò kàn máa pọ́n ti dé lórí rùkú ni òun náà tún á sáré rùkú. Kọ́lá tó wáyé pé òun nìkan ní dáhùn kí gan, yóò wá máa ṣe èméjì pé àbí mo ti ka fatia ni, àbí tí ń ka fatia ni, àbí ẹ̀ẹ̀mejì mo forí kanlẹ̀ ni, àbẹ́mẹ̀ta mo forí kanlẹ̀ ni.
Allah.
So àwọn tọ́lọ́run ọba àlekè ọlá ń sọnù, alladhina hum yura'un, àwọn tó jọ wípé tí wọ́n bá ń ṣèjọ́sìn fún Ọlọ́run ọba, tán kírun fún Ọlọ́run ọba, wọ́n máa ṣe ní ṣe kárí mi.
Allah.
Pé àwọn fẹ́ jẹ́ káwọn èèyàn mọ̀ pé àwọn mọ̀ òun kí. Ẹlòmíín bẹ tó bá ń kírun lọ́wọ́ nínú mọ́sálásí náà ló wà tí ń kírun, yóò máa sáré pàpàpàpà tí ò bá sẹ́nibọ̀dì ń bẹ́. Ó lè kí rákà 4 láàrin ìṣẹ́jú kan. Àmọ́ tó bá ti rí pé àwọn èèyàn wà ńbẹ̀ báyìí, yóò wá farabalẹ̀ dáadáa, yóò rùkú dáadáa, yóò forí kanlẹ̀ dáadáa.
Allah.
So àwọn tọ́lọ́wọ́n bá àlékè ọlá tí ń ṣe kíni, tí ń bá wí nínú àyà ọ̀nà ni. So a gbọ́dọ̀ kọ́kọ́ mọ̀ pé the first or the sole purpose of creation is to worship Allah subhanahu wa ta'ala. Every other thing is what is secondary. Nítorí Ọlọ́run ọba àlékè ọlá torí rẹ̀ dá wa, òun náà ní ká sin Ọlọ́run ọba. Gbogbo nǹkan míì tá a bá ń ṣe lẹ́yìn ìjọsìn fún Ọlọ́run ọba ni ní tó wà secondary ni. Tá a bá ṣe é pẹ̀lú àníyàn tó dáa, tá a sì wá ìjọsìn Ọlọ́run ọba níbẹ̀, èyí ò ṣe kí ni, èyí ò tún gbà ládàá látara rẹ̀. But téèyàn bá kàn ṣe, téèyàn ṣe tó yẹ pé kò sí ní tó jọmọ́ ìjọsìn Ọlọ́run ọba níbẹ̀, for example, kò sí ládàá kankan téèyàn ò gbà. For example báyìí nísìnyí, ká mú àpèjúwe wa, fóònù tá à ń tẹ̀, so kìí ṣe ìbádà, kìí ṣe ìjọsìn, so ti yé. Àmọ́ téèyàn bá lò láwọn ọ̀nà kan, ó súnmọ́ kó jẹ́ ìjọsìn, kó jẹ́ ìbádà fún wa.
Allah.
Example, wọ́n fi fóònù yìí, wọ́n fi ń ṣe live stream lọ́wọ́, àwọn kan ń wo fídíò lọ́wọ́ báyìí, tán wo lecture tá à ń ṣe yìí lọ́wọ́lọ́wọ́. So látàrí tán wò yẹn, tán bá mú kankan lò nínú lecture, tán wá ṣàǹfààní látara tí wọ́n gbọ́, tán wá mú un lò, tán fi ṣèjọ́sìn. Bóyá ẹni tó yẹ pé òun máa ń kírun tẹ́lẹ̀ kí kírun dáadáa, ó wá ní pé àmọ́ gbọ́ lecture kan lánàá, wọ́n ní ká máa kírun dáadáa, wá bẹ̀rẹ̀ sí kírun dáadáa.
Motivated.
Fóònù tó jẹ́ pé normally tó bá tẹ̀ kò ní fún ọ́n ládàá kankan, ó wàá gba ládàá látàrí pé ó lò ó gẹ́gẹ́ bí akàsọ̀ Tẹ́nìkan fi ń ṣe ìjọsìn fọlọ́run ọba. Làwọn àfófin sọ wípé torí ẹ̀ náà ló fi jọ wípé tòun ti bá a ṣe ń fojú kékeré wo fóònù pé ẹ̀ ń ṣe bí kì í ṣe ń tá a fi ń ṣe ìjọsìn, bí èsì ṣe ń tá a fi ń ṣe ìjọsìn náà, ó gbọ́dọ̀ wà very careful ní tó ń fi ń ṣe. Báwa ṣe fi ń live stream lecture yìí nísìn, ẹlòmíì bẹ́ẹ̀ tó yẹ pé nǹkan míì làwọn fi ń live stream, tó sì jẹ́ nǹkan tó lè mú wọn gbẹ̀sẹ̀ níwájú Ọlọ́run ọba àlekíọ́lá. Bóyá wọ́n fi ń bet, àbí wọ́n fi ń wo pornography, àbáwọn nǹkan míì nínú àwọn nǹkan tó yẹ pé wọn ò ní fẹ́ jẹ́ káwọn èèyàn bá wọn bí, àbí ká mọ̀ pé àwọn làwọn ń ṣerú nǹkan báyìí. So òun nìyẹn, àkọ́kọ́ ìjọsìn Ọlọ́run ọba ni. Tí èèyàn bá sọ pé èèyàn fẹ́ jọ́sìn fún Ọlọ́run ọba, èèyàn ó wá jọ́sìn fún Ọlọ́run ọba àlekíọ́lá nìkan láláì nípa nǹkan kan mí pẹ̀lú rẹ̀. Allah subhanahu wa ta'ala sọ pé yá ayyuhal ladhina amanu udkhulu fi silmi káfà, ẹ wọnú Islam pátápátá, enter into the fold of Islam completely. Ẹni tó bá fẹ́ ṣe Islam, Islam nìkan ni ó máa ṣe. Ẹni tó bá fẹ́ ṣe nǹkan míì pẹ̀lú Islam, kó mọ̀ pé òun ò ṣe Islam. So mùsùlùmí ò lè jẹ́ni tó jọ wípé àjọ ń kírun nínú mọ́sálásí, yóò tún wá lọ mọ́ bá wọn pàtẹ́wọ́ ní church lọ́jọ́ Sunday. Kìí ṣe mùsùlùmí nìyẹn. So mùsùlùmí lẹni tó jẹ́ pé Ọlọ́run ọba àlekè ọlá nìkan ni ó jókòó tì. Tó bá rí ní tí ń wá lọ́dọ̀ Ọlọ́run ọba àlekè ọlá yẹn, yóò stick to it pé ọ̀dọ̀ Ọlọ́run ọba náà ni. Tí ò bá sì rí, yóò ṣe sùúrù náà títí tọ́lọ́run ọba àlekè ọlá òfin fún ní tí ń wá wọn.
Allahu akbar.
Bọ́ mùsùlùmí ò gbọ́dọ̀ máa ṣe two factor authentication àbí three factor authentication pé a lọ mọ́ṣáláṣí, a tún lọ chọ́ọ̀chì, tó máa tún ṣẹ̀ṣẹ̀ ṣe náà, a tún jọ ṣe náà ni pé àwọn ọmọ èyí tọ́lọ́run ń ṣe ẹ̀tọ́ Ọlọ́run ó gbà ń bẹ̀. Ọlọ́run ọba kan náà lájọ ń sìn. Eléyìí ò kìí ṣe ẹ̀sìn mùsùlùmí. Ẹ̀sìn mùsùlùmí ni pé kéèyàn ṣe Ìsìláàmù nìkan, kéèyàn má ṣe nǹkan kan mí yàtọ̀ sí Ìsìláàmù. Èèyàn ní ní téèyàn tọpọ̀ lé lórí nínú ilé, èèyàn sì ní ní àwọn nǹkan téèyàn ṣe téèyàn fi ń wá sọ. For example, ẹlòmíín bẹ tó sín gbẹ́rẹ́ sára pé àgbẹ́rẹ́ yìí o, wọ́n ti ní tóun bá sin anywhere, tóun bá jáde báyìí, wọ́n máa gba oore ni. Àbí àsorọ̀ yìí àbí àsokọ́ yìí o, wọ́n ti ní tóun bá so kọ́, àwọn customer wọn máa wá, òun máa tà. Àbí lẹ̀kẹ̀ tí ń bẹ lọ́wọ́ òun, àbí lẹ̀kẹ̀ tí ń bẹ nídìí òun yìí, wọ́n sọ pé ọmọ omi lòun, pé ìjọ́ tóun bá lo tóun bá yọ lẹ̀kẹ̀ òun, ìjọ́ òun làwọn ẹlẹgbẹ́ òun ó pè òun.
Orí ò máa fọ́ sí.
Pé ìjọ́ tóun bá fi lè lọ yọ lẹ̀kẹ̀ yìí lọ́wọ́ o, àwọn ẹlẹgbẹ́ òun ó pè òun ni. Gbogbo eléyìí kò sí nínú àdéhùn Islam. So ẹni tó bá jẹ́ mùsùlùmí, ó gbọ́dọ̀ gbà pé Ọlọ́run ọba àlekè ọlá nìkan òun ló lè ṣèyàn lóore. Ọlọ́run ọba àlekè ọlá nìkan lèyàn ó gbára lé. Èyàn ó sì mọ̀ pé kò sẹ́nì kankan tó lè ṣèyàn láburú àfi pẹ̀lú ìyọ̀ǹda lọ́dọ̀ Ọlọ́run. Kì í ṣe pé bóyá kò sáwọn tán lè ṣaburú, àbáwọn tán lè ṣèkà síyàn, àbáwọn tán lè ṣògùn síyàn, wọ́n wà tó ti yé. Àmọ́ kò sẹ́ni tó lè dáàbò bò yàn kúrò lọ́dọ̀ wọn yàtọ̀ sí Allah subhanahu wa ta'ala. Ló fi jẹ́ pé Ọlọ́run ọba àlekè ọlá nìkan lèyàn ó máa ké pé. Lọ́lọ́run ọba àlekè ọlá fi ń fún wa ní different examples nínú ìgbésí ayé àwọn ànábì Ọlọ́run ọba tí wọ́n ti kọjá síwájú Ọlọ́run ọba. Ká kọ́kọ́ mú lọ́dọ̀ ànábì wa Ibrahim alayhi salatu wa salam, tó jẹ́ pé òun náà ló jẹ́ babalá bàbá gbogbo wa. Ànábì Ibrahim alayhi salatu wa salam, ìwà tọ́lọ́run ọba àlekè ọlá fọ̀nà mọ́ ànábì Ibrahim. Ànábì Ibrahim ò ṣe gbogbo táwọn ìjọ rẹ̀ ń ṣe. Wọ́n ń bọ òrìṣà, kò bá wọn bọ. Wọ́n ń bọ ère, kò bá wọn bọ. Àwọn bàbá rẹ̀ sì ń bọ ère, àwọn náà ń bọ ère, àmọ́ wọn ò bá wọn ṣe. Nígbà tọ́lọ́run ọba àlekè ọlá wá sí tán tí ó fọ̀nà òun, ànábì Ibrahim mọ̀ pé nǹkan tí wọ́n ń ṣe yìí kìí ṣe ní tó yẹ ká máa jọ́sìn fún. Wọ́n wò pé nǹkan tó yẹ pé ẹ̀yin náà lè fọwọ́ ara yín gbẹ. Àwọn tó ń lo òkúta gẹ́gẹ́ bí ère, àwọn náà fọwọ́ ara wọn gbẹ. Àwọn tó ń lo igi, àwọn náà fọwọ́ ara wọn gbẹ. Ànábì Ibrahim wá wò pé kíní tí ò lè sọ̀rọ̀ yìí, tí ò lè gbọ́rọ̀, tí ò lè ṣe wá láǹfààní, tí ò lè fara ni wá, kò possible kó jẹ́ pé òun ni ó jẹ́ Ọlọ́run ọba àlekè ọlá. Ànábì Ibrahim wa máa ń kúrò nílé gẹ́gẹ́ bá Ànábì sallallahu alaihi wasallam náà ṣe máa ń kúrò nílé. Sọ ọ̀nà kan náà Ọlọ́run ọba àlekè ọlá mú gbogbo wọn rìn. Ànábì náà máa ń kúrò ní inú ìlú, yóò lọ sí gọ́ọ̀rù Hira, yóò kàn lọ jòkó síbẹ̀, yóò kàn máa ronú pé àwọn nǹkan táwọn ìjọ mi ń sìn yìí kò possible kó jẹ́ pé òun lọ́lọ́run. Bọ̀ wọ́n kàn máa ronú náà ni pé à táwa lọ lọ́run, ibo lọ́lọ́run ọ̀hún wà, oríṣiríṣi àwọn nǹkan báyìí. Bẹ́ẹ̀ náà Ànábì Ibrahim náà ṣe ṣe alayhi salatu wassalam. Ànábì Ibrahim náà wàá máa ń lọ sórí àpáta, òun ló lọ jòkó, yóò máa ronú nípa Ọlọ́run ọba àlekèọlá. Ọlọ́run ọba àlekèọlá wá sọ fún wa nínú Qur'an wípé wa kadhalika nuri Ibrahima malakuta samawati wal ard waliyakuna minal muqinin. Ọlọ́run ní látara ìgbà fún Ọlọ́run ọba táwọn Ibrahim gbà fún Ọlọ́run ọba àti pé òdodo pé ń wá pé ta lọ́lọ́run ọba àlekèọlá gan, Ọlọ́run ọba àlekèọlá ni àwa Ọlọ́run ọba wá fi ọlá àwa Ọlọ́run ọba tí ń bẹ ní sánmà àti ilẹ̀ àfihàn ànábì Ibrahim kó bá lè wà nínú àwọn tí yóò ní fọkànbalẹ̀ nípa wa pé Ọlọ́run ọba àlekèọlá náà lòun. Ọlọ́run ní ọ̀nà tánà Ibrahim gbà mọ́ Ọlọ́run ọba lélẹ́yìí. Ọlọ́run ní falamma janna alayhi laylu ra'a kawkaban. Ọlọ́run ní nígbà tí Ó wá wà lórí ibi tó wà títí máa ń lọ ń dá wà wọn. Ọlọ́run ní ilẹ̀ wá ṣúbà náà Ibrahim níbẹ̀.
Alayhi salatu wassalam.
Ìgbà tílẹ̀ ṣúbà níbi tó wà, rọ̀ á kàókábàn, Ọlọ́run ní ó wá rí ìràwọ̀ kan lójú sánmọ̀. Normally, tó bá di lálẹ́ tílẹ̀ bá ṣú, àwa náà rí ìràwọ̀. Ìgbà tó wá rí ìràwọ̀ wọn, àná Ibrahim wá sọ pé hadha rabbi, ah, ìràwọ̀ tí mo rí yìí, òun lọ́lọ́run ọba mi.
Subhanallah.
Ó wò pé ìràwọ̀ yìí yàtọ̀ sí àwọn ère, àwọn igi táwọn eléyìí ń bọ. Ìràwọ̀ tí mo rí yìí lọ́lọ́run ọba mi. Ọlọ́run ní falama afala qala la uhibbul afilin. Ìgbà tó ṣe díẹ̀, téèyàn bá ń wo ìràwọ̀ lálẹ́, tó bá ṣe, téèyàn bá ṣe sùúrù dáadáa, ìràwọ̀ wọn padà wọlé lọ téèyàn ò ní rí mọ́.
Yóò wọ̀.
Ọlọ́run nígbà tó ṣe díẹ̀, ìràwọ̀ ń wọlé lọ. Àná Ibrahim wá ní ah, la uhibbul afilin, ní tó wọlé lọ yìí kò lè jọ́ Ọlọ́run ọba, torí pé Ọlọ́run ò lè máa lọ kọ́lọ́run máa bọ̀ báyìí.
Ọlọ́run èyí ṣe bá òun.
Ó wá jókòó. Ọlọ́run ní falamma ra'a al-qamara bazigan qala hadha rabbi. Ìgbà tí ìràwọ̀ wọlé lọ tán, Ọlọ́run ní àwọ̀ Ọlọ́run ọba á mú òṣùpá jáde fún. Ìgbà tó òṣùpá jáde tó mọ́lẹ̀ gbòò, Ànábì Ibrahim ní hadha rabbi, Ọlọ́run ọba àlekè ọlá mi leléyìí. Ọlọ́run nígbà tó tún ṣe díẹ̀, àwọn Ọlọ́run ọba àlekè ọlá á tún mú òṣùpá náà, á tún mú wọlé lọ. Falamma afala qala la in lam yahdini rabbi la akunanna minal qawmi ddallin. Ànábì Ibrahim ní òṣùpá yìí náà tún ti wọlé, tọ́lọ́run ọba àlekè ọlá tí ò bá fọ̀nà mọ̀ mí, èmi náà mọ̀ wà nínú àwọn tí wọ́n ń bọgi, tán ń bọ̀pẹ̀, tán ń bọ ère yìí mọ̀ ni. Ó wá jókòó, kò lọ bì kankan. Ọlọ́run ní falamma ra'a ash-shamsa bazighatan qala hadha rabbi hadha akbar. Ọlọ́run níbi tó jókòó sí wọn náà nílẹ̀ ti mọ́ bá, òòrùn tún jáde mọ́ níbi tó wà.
Allah.
Àyà Kùránì là ń kà fúnra wa yìí. Ọlọ́run ọba àlekè ọlá nígbà tó rí òòrùn tó ń tóbi ju òṣùpá lọ, tó tún mọ́lẹ̀ ju òṣùpá lọ, ibi tí ò rí nígbà tó òṣùpá fi hàn, ó ń rí nígbà tó ń jáde.
Dàbí ọ̀sán àtàlẹ́.
Tó dàbí ọ̀sán àtàlẹ́. Àmọ́ Ibrahim wa ní hadha rabbi hadha akbar, eléyìí lọ gangan lọ́lọ́run ọba mi, eléyìí tóbi ju tẹ̀kan lọ.
Allah.
Ọlọ́run ní falama afalat, ìgbà tí òun náà tún wọlé tó ń wọ ọkùn tó lọlẹ̀, qala ya qaumi inni bari'un mimma tushrikun. Àwọn Ibrahim ní ẹ̀yin ìjọ mi, ẹ̀yin tẹ́ ń bọgi, tẹ́ ń bọpẹ̀, èmi bọ́pá bọ́sẹ̀ ò, gbogbo tẹ́yìn sìn yìí, èmi ò ní sìn tèmi. Inni wajjahtu wajhiya lilladhi fatara samawati wal arda hanifan wa ma ana minal mushrikin. Àwọn Ibrahim ní èmi dájú mi kọ ọba tó dá sánmà àtilẹ̀, lẹ́ni tó jẹ́ wípé Ọlọ́run ọba àlekè ọlá nìkan ni ó mọ̀ sí, kò ní jọ́sìn fún nǹkan mi, èmi ò sí lára àwọn tí wọ́n ń bá yín ṣẹbọ tẹ̀ ń ṣe ni. Ọlọ́run wá fọ̀nà mọ́. Nígbà tó Ọlọ́run ọba àlekè ọlá fọ̀nà mọ́ tán, the first message tó bẹ̀rẹ̀ sí ṣe náà ni pé òun náà bẹ̀rẹ̀ sí pé àwọn èèyàn rẹ̀ sẹ́sìn. Ló fi jẹ́ pé lára ń tá a mú lọ nínú àyà yìí ni wípé àwa tọ́lọ́run ọba àlekè ọlá bá ṣàánú, tá a mọ̀ wípé ẹ̀sìn ń yé wa níwọ̀nba, ká máa sọ fún àwọn èèyàn náà, ká máa kọ pé kí ni wọ́n ó ṣe fún mi àbí kí ni wọ́n ó sọ sí mi. Pé gbogbo ànábì Ọlọ́run bá làánà mọ̀ sórí wọn. Ànábì Ibrahim mọ́sálà gẹ́gẹ́ bí àpẹẹrẹ, ìgbà tó polongo sáwọn èèyàn, polongo sí wọn, polongo sí wọn pé ká máa jọ́sìn fún Ọlọ́run ọba àlekè ọlá nìkan, ó padà dé level pé wọ́n padà sọ pé ó dáa, wàhálà rẹ ti pọ̀ jù, á sọ sínú náà ni. Wọ́n sì sọ síná, àmọ́ Ọlọ́run ò jẹ́ kí iná yẹn jó, ibẹ̀ kọ́ là ń lọ. So táwa lẹni àkọ́kọ́ tá Ànábì Ibrahim kọ́kọ́, Ànábì Ibrahim ó wá bẹ̀rẹ̀ látòrí bàbá rẹ̀. Ànábì Ibrahim wá lọ bá bàbá rẹ̀. Ọlọ́run bá àlekè ọlá sọ fún wa ní Suratu Maryam, Ànábì Ibrahim sọ pé Ọlọ́run bá àlekè ọlá ní wadhkur fil kitabi Ibrahima innahu kana siddiqan nabiyya. Ọlọ́run bá àlekè ọlá ní ìrà Nábì sallallahu alayhi wa sallam, máa kà fún àwọn ìjọ rẹ̀ kẹ́ máa sì rántí nípa ànábì wa Ibrahim alayhi salatu wasalam, torí pé olódodo òjíṣẹ́ òun náà lànà Ibrahim.
Sallallahu
Idh qala li abihi ya abati lima ta'budu ma la yasma'u wala yubsiru wala yughni anka shay'a. Ọlọ́run bá àlekè ọlá ní ànábì Ibrahim lọ bá bàbá rẹ̀ lẹ́yìn ìgbà tọ́lọ́run ti fọ̀nà mọ́ tán. Ó wá sọ pé ìrẹ bàbá mi, kí ló dé tẹ̀ ń sìn tó jọ wípé la yasma'u, kò gbọ́n kankan, wala yubsiru, kò rí nǹkan kan, wala yughni anka shay'a, kò sì lè ṣe yín láǹfààní, bẹ́ẹ̀ ni kò lè fara ní.
Sórí kankan bẹ́ẹ̀.
Ló fi jẹ́ pé nígbà táwọn Ibrahim tó mú àwọn ère tó sá wọn wẹ́lẹ́wẹ́lẹ́, bá a ti máa ń gbọ́, ó wà nínú Kùránì náà.
Wọn àjà padà.
Ó wá mú àáké, ó fi kọ́ èyí tí ó tóbi lónìí wọn, ó fi kọ́ ọ lọ́rùn. Gbà táwọn èèyàn wá dé níbi tán lọ, wọ́n sọ pé à man fa'ala hadha bi alihatina, ta ló gé àwọn ère wa, àwọn ọlọ́run àwọn, ta ló gé wẹ́lẹ́wẹ́lẹ́ báyìí? À innahu lamina dọ̀ọ̀lìn, ẹni tó ṣe léyìí ẹni àánú ni wọ́n ṣe pé.
Wọ́n sọ.
Àwọn kan sọ fún wọn pé à sami'na fatan yadhkuruhum yuqalu lahu Ibrahim, a gbọ́ ọmọ kan, Ibrahim ló kọ rẹ̀, òun ni ó ṣe nǹkan yẹn. Wọ́n ní kan lọ mú àná Ibrahim wá. Ìgbà tán mú àná Ibrahim dé, àná Ibrahim sọ fún wọn pé à Pé kí ló dé tẹ́ ń bí èmi pé kí ló ta ló gé wọn? Ah, hadha kabiruhum, èyí tó tóbi jù nínú wọn tó fà á ké kọ́rí yìí, fasaluhu in kanu yantiqun, ẹ béèrè lọ́wọ́ rẹ̀ tí wọ́n lákè ń bẹ lọ́wọ́ rẹ̀, ẹ bí ká ní pé wọ́n lè sọ̀rọ̀ nítòótọ́. Ìgbà tó sọ fún wọn pé ẹbí wọn, Ọlọ́run dára ká ìpadà sọpọlọ tiwọn náà, àwọn náà wò pé ah, òótọ́ ni wọn ò lè sọ̀rọ̀. Àmọ́ ṣètọ́ ni tún wá bá wọn, ó tún wá sọ fún wọn pé ṣèbẹ́yìn náà mọ̀ pé wọn ò lè sọ̀rọ̀ tẹ́lẹ̀. Wọ́n sọ fún wọn pé ẹ làkọ́dà àlímtà máa wò láyé ń tẹ̀kọ́ ìwọ náà ti mọ̀ pé àwọn kìíní yé sọ̀rọ̀, àbòsí ló fẹ́ ṣe fún wa. Ó ti mọ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ náà páwọn kìíní yóò ní sọ̀rọ̀ ló fi ṣe ń tó ṣe yìí. Sọ àná ìwé wa sọ fún bàbá rẹ̀ pé "Ah, bàbá mi, kí ló dé ẹ̀ ń sin tí ò lè sọ nǹkan kan, tí ò lè wí nǹkan kan, tí ò lè gbọ́ nǹkan kan, kò sì lè ṣe yín láǹfààní kankan?" Ó sàṣe wá sí fún bàbá rẹ̀ bẹ́ẹ̀, bàbá rẹ̀ ò gbà. Àmọ́ tọ́lọ́run bá lékè ọlá fi hàn gẹ́gẹ́ bí iṣẹ́ òun náà jẹ, gẹ́gẹ́ bó ṣe sọ pé anábì sallallahu alaihi wasallam náà, gbà tọ́lọ́run gbé anábì dé lójíṣẹ́ ní tọ́lọ́run bá lékè ọlá sọ fún anábì náà pé tọ́ nísìnyí tó ti wá di òjíṣẹ́ Ọlọ́run ọba o, ya ayyuhal mudaththir kum fa'andhir. Ọlọ́run nítọ̀ àpèwọ́ tí òun pariwo pé kán daṣọ bọ̀, kán daṣọ bọ̀ nígbà tó rí màláìkà tẹ́rù bá ọ.
Tútù mọ́ ọ tó lé.
Kum fa'andhir, ọyá dìde báyìí, máa kìlọ̀ fáwọn èèyàn, máa pa àwọn èèyàn sójú ọ̀nà Ọlọ́run ọba. Wà á ń dìrà ashiratakal aqrabin, àwọn tí wọ́n súnmọ́ nínú mọ̀lẹ́bí rẹ ni kó kọ́kọ́ gbé dáwà rẹ lórí wọn.
Bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀.
Láti bẹ̀ ló fi jọ wípé téèyàn bá fẹ́ ṣe, téèyàn bá fẹ́ péyàn sẹ́sìn, àwọn tán wà nínú ilé wa yẹn ni kẹjí ká kọ́kọ́ mọ̀.
Ọmọ rẹ Láti kéékèèké.
Àwọn ọmọ, àwọn ìyàwó, àwọn bàbá, àwọn ẹ̀gbọ́n, àwọn àbúrò. Ọlọ́run bá lè kí ọlá ní yá ayọ̀ lẹ́dínà amanu qu anfusakum wa ahlikum nara. Ọlọ́run ní ẹ̀yin tẹ́ nígbàgbọ́ nínú Allah subhanahu wa ta'ala, ẹ ṣọ́ra yín àtàwọn ará ilé yín kúrò nínú iná. So àwọn tọ́lọ́run bá lè kí ọlá kọ́kọ́ bí wá nípa àwọn làwọn tí wọ́n súnmọ́ wa síwájú ká tó máa lọ síta. Lànà bìbí ní kullukum ra'in wa kullukum mas'ulun an ra'iyati. Gbogbo aládáran jẹ, gbogbo wa ni Ọlọ́run ó béèrè nípa àwọn tó kó sábẹ́ wa. So kọ́lọ́run tó bí èmi, for example nísìn, pé kí ló lọ sọ ní Ramadan memo, Ọlọ́run kọ́kọ́ bí mi wípé ìyàwó rẹ àtàwọn ọmọ rẹ, bó ló ṣe ṣe wọn sáńsẹ̀sìn?
Ṣé wọ́n ṣẹ̀sìn?
So kọ́ wọn lẹ́sìn Ọlọ́run ọba tó àbó kan lọ ń ṣe wáàsí káàkiri níta. Ló fi jọ pé èyí ó ra fa mi tó jọ wípé n ti ń sọ níta, tẹ bá gbé ilé rẹ̀ wò, ẹ rí i pé total opposite.
Subhanallah.
Àfáà tó sọ pé, for example, pé káwọn èèyàn kí wọ́n máa lọ máa jó níwájú akọrin, táwọn ìyàwó rẹ̀ sì ń jó níwájú akọrin.
Allah.
Ẹ wàá wò pé ibo ló ti wọ́ wá. So bákan méjì ni ó súnmọ́ kó jọ wípé àfáà yẹn ń bá àwọn ará ilé rẹ̀ sọ̀rọ̀ nítòótọ́, wọn ò gbọ́. Ọlọ́run máa ń ṣàdánwò fún yàn bẹ́ẹ̀. Ànábì Nuh alayhi salam àti ànábì Lut alayhi salam, òjíṣẹ́ Ọlọ́run ọba ni wọ́n, àmọ́ àwọn ìyàwó wọn ò tẹ̀lé wọn lórí tọ́lọ́run ọba àlekẹ́ láfi wọn.
Salatu wa salam.
So ọ̀kan ní bóyá bí ọdún kàbọ́dún 2 sẹ́yìn, àfáà kan ń bẹ tí wọ́n sọ̀rọ̀ rẹ̀ lórí social media tán kọ post nípa ẹnìkan lọlé àfáà yẹn.
Àwọn ò ní tó orúkọ àfáà wọn
Kò wá bá wọn lé. Ìgbà tí ò wá bá wọn lé, wọn ní kó jókòó, kó jókòó dé àfáà káfà fìdé. Ibi tó ti wá jókòó ní pálọ̀ àfáà tó jókòó sí, ìyàwó àfáà náà wà ní pálọ̀, àwọn ọmọ rẹ̀ náà wà ní pálọ̀. Wọ́n wá ń wo Big Brother Naija.
Ah, àdáwò nù.
Àti ìyàwó àfáà àtàwọn ọmọ àfáà. Ìgbà tán wá gbọ́ tí àfáà ọ̀nù mọ́tò, ìyá wọn wá ní ẹ lọ pa ò, sẹ́wọ̀n kí bàbá yín ò ní gbà fún yín.
Ẹgbẹ́ sísù days.
Ìyá wọn wá ní ẹ lọ pa ò, sẹ́wọ̀n kí bàbá yín ò ní gbà fún yín, ó gbọ́dọ̀ wọlé bá yín lórí tẹ̀sẹ̀ yìí.
Ẹ lọ pa.
Wọ́n sì jọ ń wò náà ni. Lẹ́yìn ó fi mọ̀ pé òkè ó súnmọ́ kó jẹ́ pápá yẹn ń bá wọn sọ̀rọ̀, àmọ́ àtìyá àtàwọn ọmọ ọ̀tọ̀ níbi tí wọ́n kọrí sí.
Bá wọn wí.
So ibi tá a ti lọ ní pé ẹ̀sìn Ọlọ́run ọba nì, èyí ó wàá polongo rẹ̀ fún àwọn tí wọ́n jẹ́ fámílì yàn lákọ̀ọ́kọ́ ná síwájú kéèyàn tó lọ́ta. Èyí ò ní ẹ̀kọ́ alákọ̀ọ́kọ́ nínú àyà wọn.
Allah.
Ẹ̀kọ́ ẹlẹ́ẹ̀kejì ni wípé gbogbo ohun tọ́lọ́run ọba àlékè ọlá ṣe léèwọ̀ pátápátá, èyí ó jìnnà sí i. Nǹkan àkọ́kọ́ tí yẹn gbọ́dọ̀ kọ́kọ́ jìnnà sí nínú tí máa bí Ọlọ́run ọba nú, òun náà ni kéèyàn máa ṣẹbọ pẹ̀lú Ọlọ́run ọba.
Subhanallah.
Kéèyàn máa ṣe nǹkan míì kó sì lóun ṣe Ìsìláàmù náà. Ìwọ tó ń rí nǹkan mọ́lẹ̀, ìwọ tó ń sín gbẹ́rẹ́, ìwọ tó ń de bàǹtẹ́, ìwọ tó ń lo oògùn, àti ìwọ tó ń tojú bọlé.
Allah.
Anabi sallallahu alayhi wa sallam, Anabi ní man ata arrafa, ẹni tó bá lọ bá ẹni tí ń yẹsẹ́ wò, bóyá yèpẹ̀ ní fi ń yẹsẹ́ wò ni, bóyá omi ni, bóyá tẹ̀sùbá àná ni ó kà ní àsọ pé yá ẹmú kan.
Sallallahu alaihi wasallam. Ẹmú kan bẹ́ẹ̀.
Wọ́n bá ti wá mú kan, yóò wá fà, yóò wá fà, yóò wá fà, yóò wá wọ́n mú mi rí i pé àbúrò ìyá yín ní í ṣe.
Subhanallah.
Àbúrò ìyá mi ti kú láti 2022, 2022 pé à ẹ̀ẹ́n ọ̀dà, ẹ má wọrí, ń bọ̀ wá.
Ń gbé fìrífìrí rẹ̀ wá náà ni.
Ń gbé fìrífìrí bọ̀ wá ni, kò tí ì débi òdodo.
Allah.
Àbí yèpẹ̀ náà lòun fi ń ṣeré, yóò la one, yóò kọ two, yóò kọ three, yóò kọ gbogbo ẹ̀.
Nǹkan fígọ̀.
Ànábì ni ẹni tó bá lọ bá irú àwọn èèyàn báyìí, ó kàn lọ bá wọn náà ni, bọ́ yóò tẹ̀lé ẹnìkan lọ, kí sọ̀hún ló lọ béèrè nǹkan.
Allah.
Ànábì ní Ọlọ́run ò ní gba ìrun rẹ̀ fún 40 ọjọ́.
Subhanallah.
Ìrun tí ó kì í fún 40 days, ìrun àsùbá, ìrun àyílà, ìrun àlásàrì, mọ́gìbì, ìṣá, Ọlọ́run ò ní gbà lọ rẹ̀ fógójì ọjọ́, kò sì gbọ́dọ̀ má kí.
Kó sà máa kí sà ń kí náà.
Yóò máa kí, àwọn Ọlọ́run ò ní gbà.
Allah.
Ó dàbí bí ẹni tó bá mu ọtí náà ni, ẹni tó bá mu ọtí náà, ẹni tó bá mu ọtí, Ọlọ́run ò ní gbà ìrun rẹ̀ fún 40 days. Kò sì gbọ́dọ̀ má kí ìrun yẹn, àmọ́ yóò máa kí, àmọ́ Ọlọ́run ò ní gbà. So Ànábì wa ní Tọ̀, èyí Èyí ò ti dọ̀daràn.
Ẹni tó wá mú lójoojúmọ́ ńkọ́? Yóò máa multiply ẹ̀. Allah.
So ló fi jẹ́ gbogbo tọ́lọ́run bá àlékè láṣẹ léwọ̀, èèyàn gbọ́dọ̀ jìnnà sí totally. So Ànábì wa ní ẹni tó bá lọ bá ẹni tí ń yẹsẹ́ wò yìí, tó wá Ẹni yẹn wá sọ̀rọ̀ fún pé báyìí ni ó rí, ó wá gbà á bẹ̀ pé àfáà mi ti ní báyìí ni ó rí.
Sallallahu alaihi wasallam.
Ànábì ní faqad kafara bima unzila ala Muhammadin sallallahu alaihi wasallam.
Alaihi wasallam.
Ànábì ni ó ti ṣe kèfèrí pẹ̀lú tọ́lọ́run bá àlékè láfi rán wọn ànábì. Ìtumọ̀ rẹ̀ ni pé kì í ṣe mùsùlùmí. Káwá bira wa, àwọn èèyàn mélòó ni ń wọlé lọ bá àwọn tán pé àwọn láfà lónìí, tí wọ́n sì mọ bá yẹ nǹkan wò, tóun ló sì gbà pé àfáà mi ti sọ bẹ́ẹ̀? Àfáà mi gan bẹ tó yẹ pé ọkùnrin àtobìnrin nìsín wọ́n fẹ́ fẹ́ra wọn. Ìyá rẹ̀ wá ní à Mo ní àfáà kan, wọ́n máa bá yín yẹ̀ ò, béèrè lọ́wọ́ boyfriend rẹ̀ yẹn, béèrè pé kí ló kọ mọ́mì rẹ̀, kí ni middle name rẹ̀.
Compatibility kan.
Yóò wá béèrè, wọ́n á mú lọ sọ́dọ̀ àfáà. Àfáà wa sọ fún wọn pé à ó kọ tẹ mú wáyìí, mo ti yẹ̀ wò, kò kún.
Kò kún bò, ṣé wọ́n dà nǹkan sínú
Àfóò ní pé kò kún. Wọ́n máa ní à kí ló dé tí ò fi kún? Àfóò ní à iná lọmọ yín, omi lẹni tó mú wá.
Yóò máa para wọn.
Iná àtomi Wọ́n máa para wọn ni.
La ilaha illallah.
Iná àtomi wọ́n gbọ́dọ̀ ṣe kí ni, wọ́n gbọ́dọ̀ pàdé, wọ́n máa para wọn ni. Wọ́n wà fìrà wọn lẹ̀. Ká láwọn tó jẹ́ pé wọ́n ti yóò fẹ́ ni, tó jẹ́ pé gbogbo ohun tí ọkọ àti ìyàwó máa ń bára wọn ṣe náà ti ń bára wọn ṣe ká tó fẹ́ra wọn, ó lè lọ commit suicide pé à ẹni tó ń like á ti ríru case bẹ́ẹ̀ dáadáa, tó sì jẹ́ pé yóò sì lọ para rẹ̀ pé wọ́n ti sọ pé àwọn ò lè fẹ́ra wọn, àwọn lọ fẹ́ra wọn láti àmọ́.
Kí lóun fẹ́ ṣe Ẹ́? Allah. Láì ṣe Genotype gan.
Sọ èyí wọn bá wọn. Àwọn tó wá sọ fún wípé ní tí wọ́n ń bẹ náà, àfa àwọn náà tí wọ́n sọ fún wípé ó kún, pé à ẹni tẹ́ mú wáyé àti lágbájá yìí ó kún, kọ́dà ń sẹ́ dànù ni. Tán bá fẹ́ra wọn lẹ́yìn oṣù 6 báyìí, ẹ bá gbọ́ pọ́n ti túká.
Ní tó
Àgbàmọ̀ kó wọn la àṣẹ fẹ́ sọ pé ó kún, pé ń sẹ́ dànù ni. Ẹ fẹ́ pé òkè yín tí ń sẹ́ dànù yẹn náà ni kíkọra wọn tí wọ́n padà kọ́ra wọn yẹn.
La ilaha.
So ìdáná bí sallallahu alaihi wasallam prescribe fún àwọn náà ni pé téèyàn bá fẹ́ lọ́kọ àbí téèyàn bá fẹ́ níyàwó, ní téèyàn máa ṣe ni pé yóò ṣe istikhara àti istishara.
Sallallahu alaihi wasallam. Èèyàn ń ṣàdúrà ní.
Istikhara ni pé kéèyàn ṣàdúrà, dùá ul istikhara, Ànábì sallallahu alaihi wasallam ti kọ́ wa gẹ́gẹ́ bí èèyàn ṣe máa ń ṣe.
Sallallahu alaihi wasallam.
Ànábì ni ẹni tó bá lálàá mọ̀, kì í sọ̀rọ̀ nípa pé èèyàn fẹ́ ṣe marriage nìkan, èèyàn fẹ́ dáwọ́lé business kan ní, for example nísìn eléyìí, bóyá ká lo example rẹ̀ torí àwọn sister wa tán wà níjòkó. Ẹnìkan sọ fún ọ nísìn pé ah, ọ̀rẹ́ mi, pé perfume business, pé owó wà ń bẹ̀ gan o, pé kódà perfume ẹyọ kan ó lè jèrè bóyá bíi ₦7,000 lórí rẹ̀ gẹ́gẹ́ bí àpẹẹrẹ. Ó wá wò pé èmi náà ní ₦500,000 kan lọ́wọ́, business perfume tán polówó sí mi yìí, jẹ́ kí n lọ bẹ̀rẹ̀ rẹ̀. Gẹ́gẹ́ bí mùsùlùmí, èyí kan bẹ̀rẹ̀ báwọn.
Allah.
Ó wà kọ́kọ́ ṣe istikhara náà pé Ọlọ́run, ní tí mo fẹ́ ṣe yìí o, ká ní pé ọ̀nà mi wà ń bẹ̀, ká ní pé yóò dáa fún mi, jẹ́ ó ṣeé ṣe.
Lórí ẹ̀.
Tí ò bá ní dáa fún mi, tó jẹ́ pé àwọn yòókù wọn ń rérè ń bẹ̀, ìwọ Ọlọ́run bá rí láti kọ́, jẹ́ kémi mú nǹkan mi wá tí ó dáa fún mi.
Kìí sì ṣe pé yóò lálàá kan àbí báwo?
Bóyá òkìrìkà ni ó máa tà ń tiẹ̀, àbí scarf ni ó máa tà, àbí nǹkan mi ni ó máa ṣe tó yàtọ̀ sí ọ̀rọ̀ perfume yẹn gẹ́gẹ́ bí àpẹẹrẹ.
Allah.
So but báwo la ṣe ṣe istikhara, kí la wí, kí la sọ, ibi tí à ń lọ kàn. Ká wá continue lórí ibi tá a dé wípé so àwọn tó máa ń wọlé lọ bá àwọn tí wọ́n yẹsẹ́ wò wọn, Ànábì sallallahu alaihi wasallam sọ wípé wọ́n ti ṣe kèfèrí pẹ̀lú tọ́lọ́run bá àlékè ọlá fi rán Ànábì sallallahu alaihi wasallam. So ọ̀rọ̀ kan ṣẹlẹ̀, àfáà kan bẹ, ó máa bá àwọn èèyàn wọṣẹ́ dáadáa. Ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí, ẹni tó súnmọ́ mi ló ṣẹlẹ̀ sí.
Allah.
Ẹni yìí ń wáyàwó, kò tí ì ríyàwó. Àfáà yìí wá máa ń bá àwọn èèyàn wọṣẹ́.
Àwọn wòṣẹ́.
Ẹnìkan náà, àwọn èèyàn tún wá máa ń wá sọ́dọ̀ rẹ̀ náà pé kán báwọn náà wò ó pé àwọn náà fẹ́ lọ́kọ. Ó wá lóbìnrin kan tó wá, ó wá mọ́kùnrin kan wá. Àfáà wá sọ fún un wípé ọkùnrin tó mú wá yìí kò kún, ẹ lè fẹ́ ra yín. Àfáà wá ń wò pé lẹ́yìn ìgbà tó wá lọ tán, àfáà ní má worry, Ọlọ́run mú ẹlòmíì wá fún ẹni tó jọ́kùnrin tó jẹ́ èèyàn tèmítèmí mọ̀. Àfáà wá connect wọn àtobìnrin wọn papọ̀ pé òun mẹ́nìkan, ọ̀rọ̀ yín ó kún láàrin ara yín, pé àwọn ó ti wá báwọn náà rí, òun náà sì ti mọ̀, ọ̀rọ̀ yín ó kún, yóò wọ̀. Ọdún náà wọn àtẹnìyẹn wọ́n jọ sọ̀rọ̀ o, Àmọ́ àwọn ò padà tiẹ̀ jọ sọ̀rọ̀ dé stage pé àwọn fẹ́ra wọn gan, torí pé ó padà ráwọn nǹkan kan lára obìnrin òun nínú ìwà tóun fi pé òun ò lè live pẹ̀lú.
Ìwà.
So ọ̀pọ̀lọpọ̀ owó àwọn tó máa ń ṣe nǹkan báwọn máa ń parọ́ fún àwọn èèyàn ni, torí pé ẹ mọ ẹlòmíì ò lọ bá àwọn àáfàá òun wípé ẹ àárín òun àtọkọ òun ò tò, àárín àwọn dàrú, ẹ ṣàánú òun. Àfọ̀ wa gbẹ́bulé lọ́wọ́, kò ní mọ̀ pé n tó gbélé òun lọ́wọ́ pé bọ́ yóò gùn fẹ́ ni.
Bóyá mú yí bà ní.
So instead kí àárín òun àtọkọ rẹ̀ máa tò, àárín òun àtàfáà ni ó máa tò.
La ilaha illallah.
Nígbà corona, ìgbà COVID-19, ó ní issue kan tó ṣẹlẹ̀ tó tán tiẹ̀ drag àfáwọn lórí social media báyìí, tán send voice note káàkiri lórí WhatsApp, àá ní dárúkọ.
Ẹ má dárúkọ ẹ̀.
Ẹni tó lọ bá fa, tó lọ sọ pé káfà bá òun tó àárín òun àtọkọ òun, àfa gbógun fẹ́ fún un.
La ilaha illallah.
Àmọ́ nítàfó mà ní wípé obìnrin tó wá bá òun yìí, ẹni tó jẹ́ ẹ̀gbọ́n tiẹ̀ náà, àfa lòun náà, irun tóun náà sì ń ṣe nìyẹn.
La ilaha illallah.
Àwọn Yorùbá sọ pé ilé ni kíní kò ti níyì. So kò lè lọ bẹ́gbọ́n rẹ̀ tó gbówó pé àṣìbẹ́gbọ́n mi tájọ ń sùn tájọ ń jí ni, kò ní nǹkan tó special jàre, ó wá lọ bẹ́ lómi. Àmọ́ gbà tẹ́ni ń fún ní nǹkan pé kó lò, ó wá wò pé ọ̀dà sáàjẹ́ kí n lọ fi hàn ẹ̀gbọ́n wò pé ṣé n tó da náà ni wọ́n fún mi.
Àfáà kúlẹ̀ yìí náà.
Ó wá fi hàn ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n tóun náà sì ti mọ bí gbogbo nǹkan ṣe ń lọ. Ó wá ní à nítorí gbélé lọ́wọ́ yìí báyìí ni. Ó wá ní káwọn dàbí ọgbọ́n, káwọn pé àfa òun, pé kó sọ fún àfà pé à kódà láti ìgbà tóun ti lo tán ní kóun lòun, òun kàn ń ráfà ni, ọkàn òun fún fà sọ́dọ̀ rẹ̀ ni.
Allah.
Ó wá pe àfa bẹ́ẹ̀ náà, ó sì ń sọ, àfa òun sọ pé à masha Allah, pé alhamdulillah, pé ẹ bọ́lọ̀ ń ṣe fẹ́ nìyẹn.
Masha Subhanallah.
Bọ́lọ̀ ń ṣe fẹ́ nìyẹn.
Subhanallah.
Ẹ̀wọ̀n pé àwọn ọ̀daràn wà bẹ́ẹ̀. So èyí òun lápá kan, ká tó wá lọ síbi wípé àwọn tí wọn ò tiẹ̀ ṣerú nǹkan bá tó yẹ pé àwọn tiẹ̀ tún ti graduate lọ síbi wípé à ń jó nǹkan, à ń jórí ológbò ni, à ń jórí mùsùn ni, à ń débi pé àwọn ẹlòmíín sì ń lo ọmọ èèyàn.
Subhanallah.
Tá a bá mọ nǹkan kan rárá, pa mọ nǹkan kan rárá, èyí tó ṣẹlẹ̀ nílọrin bóyá bí oṣù 2 àbóṣù 3 sẹ́yìn, gbogbo wa náà mọ̀ láàrí ló káàkiri.
Ó wà tọ́jú gan.
Tá a bá tún mọ nǹkan kan yàtọ̀ sí lẹ́yìn náà, a mọ̀ láwọn fídíò mi lórí social media. Fídíò kan bẹ, wọ́n mú ológbò báyìí, wọ́n sọ sínú odó, wọ́n fẹ́ gún ní odó, ó sáko ń bẹ. Àfáà yẹn tún mo tún sọ síbẹ̀ padà, ó tún gún láàyè tí èso ológbò tó ti kú.
Ẹ lọkùnrin òun tún mu, kìí sàfà, ẹ lọkùnrin òun tún mu.
Àtọ̀ kọ́lọ́n kó ṣàánú wa.
Àmín, àmín.
Ọ̀kan náà, ó mú ológbò báyìí, ó rì bọ ìsàlẹ̀ pọ́ọ̀sù, ó sì kí ọṣẹ, ó kì mọ́lẹ̀ lórí.
Allahu akbar.
So several examples báyẹn. Àwọn tí wọ́n wá ń ṣerú nǹkan báwọn náà, àwọn náà ni wọ́n máa pàpè mọ́ra pé àwọn ń ṣe ìjọsìn fọlọ́run ọba. So eléyìí òun kì í ṣe ìjọsìn rárá àti rárá. So ẹlẹ́ẹ̀kẹta ń bẹ nínú ẹ̀kọ́ táàmù nínú àyà náà, òun náà ni wípé Ọlọ́run ọba àlékè ọlá ó fẹ́ jẹ́ ká mọ̀ nínú àyà yìí wípé onírìn àjò ní gbogbo wa nínú ilé ayé tàwa yìí.
Allahu akbar. Ìrìn àjò.
Bẹ́ẹ̀ ni, ìgbà tọ́lọ́run ọba àlékè ọlá tó sọ fún wa wípé máa ń dà kún mí ẹ̀ǹfàdù, gbogbo tí ń bẹ lọ́wọ́ ọwọ́ yín pátápátá ní òtàn, wà máa ń dà lọ́ ìbá ní tẹ́ ń bẹ lọ́dọ̀ Ọlọ́run ọba àlékè ọlá ọ̀sẹ̀ kù. Ìtumọ̀ rẹ̀ náà ni wípé orí ìrìn àjò la wà nínú ilé ayé. Ẹni tí bá sì ń ṣe ìrìn àjò, ó yẹ kó ní làákàyè. Anabi sallallahu alayhi wa sallam nínú hadith Ibn Umar radiyallahu anhu, anabi sallallahu alayhi wa sallam sọ pé kún fi dunya ka'annaka gharib.
Sallallahu alaihi wasallam.
Gbogbo alamọ hadith náà àbí? Anabi ni ẹ máa wà nínú ilé ayé gẹ́gẹ́ bíi pé ẹ wà lórí ìrìn àjò ni, torí pé ayé ìyá kan kọjá, àwọn àgbàlagbà ó ní ayé ìyá kan kọjá ń bẹ̀ ni. Tá bá ti dé bus stop wa, á dẹrù lẹ̀, á máa lọ.
Allah.
Alkiyama níbi tá à ń lọ. Ọlọ́run kan fẹ́ jẹ́ ká kọjá nínú ilé ayé yìí fún iye ìgbà tá fi kọjá ni. So ẹni tó bá fẹ́ ṣèrìn àjò ní ìsìn wọn pé, for example nísìnyí, bí bàbá wa bí wá ṣe wà yìí nísìnyí, kọ́lọ́n kó járe wọn pẹ́, tán bá ń lè kó nísìnyí, wọ́n fẹ́ lọ sékòó, wọ́n fẹ́ lọ lo bóyá jọ́ 2, aṣọ tí ó tó wọn fúnjọ́ 2 náà ni wọ́n dì dání. Ká ní wọ́n bá ní mọ́tò tán fẹ́ gbé lọ sékòó, mọ́tò ẹ̀yọ̀kan náà ni wọ́n gùn, ò ní gun mọ́tò méjì. Èyí bàtà tí wọ́n mú, bóyá bàtà méjì àbí bàtà ẹ̀yọ̀kan náà ni wọ́n mú. Bẹ́ẹ̀ náà ló ṣe kí gbogbo wa ká rí nínú ilé ayé yìí. Ní tá bá mọ̀ pa níìdì táfi rálìkì àmọ́ Ọlọ́run ọba náà ní ká sáré rẹ̀, ká má sáré àsápajúdé. Ẹlòmíì máa sọ pé àwọn fẹ́ ra Lambo ni, òun gbọ́dọ̀ ra Lambo ni, I must buy Lambo.
Táyà green.
Kí ló fẹ́ fi Lambo ṣe?
Lambo red, táyà green.
Kí ló fẹ́ fi ṣe?
Allah.
Tọ́lọ̀ máa ti fún ọ ní Lexus kékeré kan àbí Benz kékeré kan tó yọ pọ́n náà láàlì lọ́lọ́run ti fún ọ tí ìsọ̀nà àrámù, èyí náà ti tó.
Ìṣẹ́ tó lówó ò dáa.
Ṣé títì wo ní Ìlọrin ló fẹ́ gbé Lambo kọjá ń bẹ̀ ni? Títì wo ní Ìlọrin lèèyàn fẹ́ gbé Lambo kọjá ń bẹ̀? So títì táǹkẹ̀ náà wọ́n ṣe ń tún ṣe náà ni. So èèyàn kan dààmú ara yẹn ni. So ànábì wa ní kí wọ́n wà nínú ilé ayé gẹ́gẹ́ bí pé wọ́n wà lórí ìrìn àjò, kí wọ́n má wáyé mọ́yà púpọ̀, torí gbogbo tọ́lọ́run bá àlejò ọlá bá fún ìyàwó náà, ìgbà kan náà ni ó padà lọ. So èyàn ó lò fúngbà díẹ̀, yóò padà lọ.
A lè máa ka ẹyọ̀kan, méjì, mẹ́ta, 10 nínú àwọn olóṣèlú tó yẹ kí wọ́n ti fìgbà kan wà lórí ipò, wọn ò sí ń bẹ̀ mọ́. A lè máa ka ẹyọ̀kan, méjì, 10 nínú àwọn tó yẹ pé Ọlọ́run ọba àlékè ọlá ti fìgbà kan dá wọn lọ́lá, wọ́n ti kúrò nílé ayé. Bá a bá mẹ́nì kankan, ó súnmọ́ gbogbo aká máa rí ṣe kọ́lá nílùú Ìbàdàn, àbí ṣé Ìbàdàn náà ni? Ẹ̀sùn ibo ni gbogbo tí wọ́n kó jọ, ibo ló wà nísìn? Gbogbo àwọn ilé táwọn èèyàn ń kọ́ nísìn tán ń fi POP sí, tẹ́lẹ̀tẹ́lẹ̀ kò sí ilé POP. Àwọn ilé tán ń kọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó dàbí ilé alára, gbogbo ẹ̀, ẹni tán bá bùn lónìí kan, ó lè sọ pé òun ò fẹ́. Káwọ ẹlòmíràn tó yẹ pé òun náà lówó, yóò kówó kalẹ̀, tó bá kú tán, ilé tó kọ́ kalẹ̀, mọ́tò tó gbé kalẹ̀, àwọn ọmọ rẹ̀ yóò sọ pé àwọn ò lè gùn torí pé ó ti wà outdated, ó ti wà outdated. So Anabi sallallahu alaihi wasallam sọ pé tọ̀, tá a bá tí wọ́n wà nílé ayé, tá à ń lò gbèsè ayé wa gẹ́gẹ́ bíi pé onírìn àjò ni wá nílé ayé òun, yóò jẹ́ kọ́kàn wa balẹ̀ pé ní tọ́lọ́run ọba àlékè ọlá tí ò bá fún wa láyé yìí, á gba ìlọ́po ẹ̀ lálùkìyámà, tá a bá nígbàgbọ́ Ọlọ́run ọba tá ìṣètò Ọlọ́run ọba àlékè ọlá. Àfáwà Ibn Umar tí wọ́n gba hadith náà wá, táwọn bá wá ka hadith wọn fún àwọn èèyàn, wọ́n á máa ń sàlékún lórí hadith wọn pé idha amsayta fala tantadhir as-sabah. Tọ́lọ́run ọba àlékè ọlá bá fún ọ níyọ̀ǹda tó di ìrọ̀lẹ́, tó di alẹ́, bó ní ìṣèwà yìí nìsín, òní níjọ́ Thursday, àwa di alẹ́ Thursday, wọ́n ní má retí kó dàárọ̀ Friday. Àwọn kan bẹ tá a jọ bẹ̀rẹ̀ àwẹ̀ Ramadan yìí tí wọn ò sí mọ́ báyìí. Àwọn kan sì bẹ̀rẹ̀ pé àjọ wà nínú àwẹ̀ yìí náà lónìí ni wọn ò ní gba àwẹ̀ yẹn di 25. Ọlọ́run ọba àlékè ọlá nìkan ló mọ̀ wọn, kọ́lọ́n kó má kà wá kún nínú wọn, kó jẹ́ ká gba ọ̀pọ̀lọpọ̀ àwẹ̀ Ramadan láyé.
Àmín.
So àfáwà Ibn Umar wa sọ pé ìdá amsayta fala tantadhir as-sabah, tọ́lọ́run bá fún ọ níyànda láti di àárọ̀, láti di ìrọ̀lẹ́, má retí kó dàárọ̀ ọjọ́ kejì. Wa idha asbahta fala tantadhir al-masa, tọ́lọ́run bá fún ọ níyànda láti di àárọ̀ pé ó ti wá padà jí sáyé láàárọ̀ ọjọ́ kejì, má retí pé ó di ìrọ̀lẹ́ ọjọ́ òun.
Allahu Akbar.
Up and grateful, up and grateful, àmọ́ òkè àṣùbà, oh, up and grateful.
Alhamdulillah lórí WhatsApp status.
Alhamdulillah lórí WhatsApp status, ó sì kí àṣùbà. So ìwé èèyàn báwọn kọ́ ló jíire. Ẹni tó jíire, ẹni tó jẹ́ pé ńgbà tó kọ́kọ́ jí, ọ̀dọ̀ Ọlọ́run ọba àlékè ọlá ló sá lọ. So tó bá di àárọ̀, tọ́nà bá fọ ní ọ̀dà tó dàárọ̀, má retí pé ó di ìrọ̀lẹ́. Ẹlòmíì bẹ́ẹ̀ tí wọ́n sọ pé à mo rí lánàá, ó sì ti kú lónìí. Pé à àjọ kí àṣùbà ni, ó sì ti kú kó tó di táìmù àyílà. So ló fi jọ wípé tá a bá ń lo ìgbésí ayé wa òun, á máa lò ó gẹ́gẹ́ bí ẹni tó jọ wípé orí ìrìn àjò ló wà, yóò padà ṣe kíni, yóò padà fàyè lẹ̀ lọ́jọ́ kan. So Ọlọ́run ọba àlékè ọlá tún sọ fún wa nínú àyà yìí bákan náà wípé téèyàn bá ń lò gbésí ayé, èyí ó máa lò gbésí ayé pẹ̀lú wípé èèyàn fi ń wá kìyàmà ni. Èyí ó máa lò gbésí ayé pẹ̀lú pé èèyàn fi ń ṣe kíni, èèyàn fi ń wá kìyàmà ni. Tọ́lọ́run ọba àlékè ọlá bá fún yàn lówó, owó tọ́lọ́run fún yàn ni èèyàn ó fi wá kìyàmà fúnra yẹn. Àwọn kan nínú àwọn sọ̀hábà nábì ridwanullahi alayhi, wọ́n lọ complain, wọ́n lọ bá nábì lọ́jọ́ kan. Wọ́n sọ fún nábì sallallahu alaihi wasallam pé ìrẹ́ ń ṣe Ọlọ́run ọba, dhaba ahlu dusur bil ujur, àwọn kan bẹ nínú wa tọ́lọ́run ọba àlékè ọlá tó ṣàánú nínú wa gan, àwọn kan ń kó ládàá lọ ní níwájú Ọlọ́run ọba nífà. Yusalluna kama nusalli, wọ́n ń kírun, àwa náà ń kírun. Wayasumuna kama nasum, wọ́n ń gbàwẹ̀, àwa náà ń gbàwẹ̀. Àmọ́ yìí táwọn tún fi jù wá lọ ní pé wayatasaddaquna bí fuduli amwali, nínú owó tọ́lọ́run ọba àlékè ọlá fún wọn, àwọn tó ń ná fún Ọlọ́run ọba àlékè ọlá ń bẹ, àwọn òsì lówó kankan lọ́wọ́.
Wọ́n ná.
Àwọn kan ni wọ́n ń sponsor ètò Ramadan Memo, oní 500, oní 1,000, oní 2,000, kọ́dà ẹlòmíì ò donate ₦200.
Allahu Akbar.
Àwọn eléyìí wọn ná owó tọ́lọ́run ọba àlékè ọlá fún wọn, wọ́n fi ń wá kìyàmá.
Kò dìgbà téèyàn bá di billionaire.
Kò ìgbà tí yàn bá di billionaire kiri owó tó, kọ́dà ẹni tó ní ₦200 lọ́wọ́ nísìn tó wá ṣe sàrà ₦100 ń bẹ̀, ó fẹ́ lóore ju ẹni tó ní 1 billion lọ́wọ́ tó wá ṣe sàrà 1,000 lọ.
Allahu Akbar.
So wọ́n á sọ fún Ànábì pé àwọn eléyìí tí wọ́n ń tọrẹ pẹ̀lú tọ́lọ́run ọba àlékè ọlá fún wọn. Ànábì wa ni ẹ má worry, Ọlọ́run ọba àlékè ọlá òun náà ti fún yín ní tẹ́yìn náà máa fi gbalada. Ànábì ní fa inna li kulli tasbihatin sadaqa wa fi kulli tahmidatin sadaqa wal amru bil ma'ruf sadaqa wa nahyi anil munkar sadaqa. Ànábì ní ẹ má worry, ẹ̀yẹn ló máa ṣe la ilaha illallah, ẹ máa ṣe subhanallah, ẹ máa pa àwọn èèyàn láṣẹ kan máa ṣe dáadáa, ẹ máa kí àwọn èèyàn nílò kan máa hùwà burú. Inú wọn wá dùn, wọ́n wá kúrò lọ́dọ̀ Ànábì.
Sallallahu alaihi wasallam.
Wọ́n wá lọ ń ṣe, wọ́n ṣe la ilaha illallah, wọ́n ṣe subhanallah, wọ́n ń pa àwọn èèyàn láṣẹ kan ṣe dáadáa, wọ́n kìlọ̀ fáwọn èèyàn kan máa hùwà tí ó dáa. Ìgbà tó ṣe sà, wọ́n tún wá bá Ànábì pé à, Ànábì àtún ti dé o. Ànábì ní kí ló dé? Wọ́n ní àwọn táwa complain fún ọlọ́jọ́ kìíní ànàgbà tán gbọ́ pé oní ká máa ṣe subhanallah alhamdulillah, àwọn náà tó ti ń ṣe jàre, àwọn náà tó ti ń ṣe, wọ́n sì tún jù wá lọ náà nítorí pé wọ́n ń náwó wọn.
Wọ́n tún ná.
Ànábì wa ní àdálíkà fadlullahi yu'tihi man yasha. Ọlá Ọlọ́run ọba lélẹ́yìí o. Ẹni tó bá wọ Ọlọ́run ọba lọ́lọ́run ọba àlekèọ́lá máa ń dá lọ́lá.
Allahu Akbar.
So ẹ̀kọ́ tá a fẹ́ mú jáde níbi eléyìí ni pé gbogbo tọ́lọ́run ọba àlekèọ́lá fún wa, táwa náà mọ̀ pọ́lọ́run ọba àlekèọ́lá fún wa ni ká máa fi wá kìyámà.
Allah.
Bọ́yá owó lọ́lọ́run ọba àlekèọ́lá fún wa ni, ná owó rẹ̀ sọ́nà tọ́lọ́run ọba. Bọ́yá iyì lọ́lọ́run ọba àlekèọ́lá fún ọ ni, ná iyì rẹ̀ sọ́nà tọ́lọ́run ọba. Bọ́yá popularity lọ́lọ́run ọba àlekèọ́lá fún ọ ni, lo popularity rẹ̀ ẹ̀hún sójú ọ̀nà tọ́lọ́run ọba. Ẹlòmíín bẹ tó popular.
Àwa máa ń ọmọ bá a ṣe fídíò.
Ẹlòmíín bẹ tó popular tó yọ wípé tí Ramadan mẹ́mọ́ bá lọ bá pé ẹ bá post wa, kò ní post ẹ̀. Àmọ́ tó máa fẹ́ ṣe all night party, òun lẹ́rìn iwájú.
Òun ní ó bá wọn.
Òun ní òpolówó all night party.
Allah.
Ramadan memo sì ní ẹ post flyer wa, ẹ̀kan ṣoṣo náà ní ẹ bá post ẹ̀.
Post ẹ̀, àwọn ẹlòmíràn tó rí lọ́dọ̀ rẹ̀.
Kódà, Ẹ má fi caption sí, ẹ kàn post ẹ̀ lásán. Ẹ má fi caption kankan sí pé attend àbí donate, ẹ kàn post ẹ̀, kò ní post ẹ̀. Àmọ́ tó bá sọ pé all white party kan wà níbì kan, òun ní ẹ̀rìn iwájú tí ó mọ yóò tún join mọ́tò, wọn tún mọ̀ sí rally káàkiri.
Yóò fẹ́ lè rí bọ́lẹ̀.
Yóò fẹ́ lè rí bọ́ lórí mọ́tò, àmọ́ kò lè lo popularity rẹ̀ fún ẹ̀sìn Ọlọ́run ọba àlekọ́lá pé àkóhun náà tiẹ̀ post wá sí, kò ní post ẹ̀.
Allah Ẹ máa share live program yìí torí Ọlọ́run. Ẹ máa share Ara ẹ̀ náà ni.
Ẹ̀hẹ́n, so èyí ó gbà ládàá. So èyí ó wàá lo ohun téèyàn tọ́lọ́run ọba àlekọ́lá fún yẹn, yóò ń lò sójú ọ̀nà tọ́lọ́run ọba àlekọ́lá. Ló fi jọ wípé àwọn tọ́lọ́run ọba àlekọ́lá bá fún lówó, wọn ná owó wọn. Ẹni tọ́lọ́run ọba àlekọ́lá ò bá fún lówó, tó bá lálàáfíà ara láwa tá a jọ́dọ̀, á ná àlàáfíà wa síbi tọ́lọ́run ọba àlekọ́lá. Ẹni tọ́lọ́run ọba àlekọ́lá bá fún ní nǹkan míì tí èso owó, bọ́ yóò mọ̀ nípa social media dáadáa ni, àbúmọ̀ bí wọ́n ṣe handle page kan ni àbí nǹkan kan ni, tó fi jọ pé òun náà lọ bá ẹnìkan tó jáfa pé à èmi fẹ́ máa bá yín cover program yín lórí page yín, èmi ò lówó, Ìmọ̀ bá yín mú tripod dání, ìmọ̀ bá yín set camera, ìmọ̀ bá yín ṣe gbogbo, èmi ò lówó, àmọ́ eléyìí èmi náà fẹ́ jẹ́ kọ́ Ọlọ́run lò ní sábàbí kọ́ Ọlọ́run fi ṣe dára fún èmi náà.
tripod dání. Ọlọ́run ó sì ṣe dáadáa fún
Ọlọ́run sì ṣe dáadáa táníyàn rẹ bá dà.
Allah.
So eléyìí òun ni n tí a kọ́kọ́ fẹ́ mú jáde níbẹ̀. Bákan náà, a gbọ́dọ̀ mọ̀ wípé gbogbo tá a bá ń ṣe nílé ayé yìí náà, alkiyama là ń lọ. Lọ́lọ́run ọba àlekè láfi sọ wípé wabtaghi fima ataka Allahu daral akhirah wala tansa nasibaka mina dunya. Ìpín wa nínú ayé tọ́lọ́run ní ká má gbàgbé òun, Ọlọ́run fẹ́ jẹ́ ká fi wá alkiyama náà ni.
Allah.
So kò sẹ́ni tó sọ wípé kò sí tó burú nínú pé kéèyàn ra aṣọ gidi sọ́rùn, àbí kó lo mọ́tò tó dáa, àbí kó lo fóònù gidi, àbí kó ṣe gbogbo ẹ̀. So àmọ́ tó ń lò yẹn sófin wá ojú rere Ọlọ́run ọba àlékè ọlá. Téèyàn ń lò, téèyàn fi ń ṣèṣẹ̀mí ayé, téèyàn bá lò lọ́nà tó dáa, yóò yìí tún máa gba ládàá níwájú Ọlọ́run ọba.
Allah akbar.
Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, Anabi sallallahu alayhi wa sallam, wọ́n sọ nípa Anabi sallallahu alayhi wa sallam pé kana Rasul sallallahu alayhi wa sallam yu'jibu tayammuni fi kulli shay. Pé Anabi sallallahu alayhi wa sallam, tánàbí tó bá fẹ́ ṣe nǹkan kan, apá ọ̀tún lànàbí ti máa ń bẹ̀rẹ̀.
Allah.
Ànábì wọn tánàbí ó bá wọ bàtà, bàtà ẹsẹ̀ ọ̀tún ní ó kọ́kọ́ wọ̀.
Allah.
Tánàbí ó bá wọṣọ, apá ọ̀tún lànàbí kọ́kọ́ tì bọ́nú aṣọ rẹ̀.
Kọ́kọ́ tí bọ́.
Tánàbí ó bá bọ́ bàtà, bàtà ẹsẹ̀ òsì ní ó kọ́kọ́ bọ́. Tí ó bá yọ apá kò nínú aṣọ, tó bá fẹ́ bẹ́ wọ aṣọ, apá òsì lànàbí kọ́kọ́ yọ.
Allah.
Ẹni tí bá ń ṣe bẹ́ẹ̀ náà, òun náà máa gbalada pé súnà ni ànábì ṣe, èmi náà ń ṣe.
Allah. Súnà ni.
Ẹ wá imagine pé èèyàn wá ra bàtà Gucci ń bẹ àbí?
Bàtà Gucci, gbogbo ẹ̀ ló wà kí lọ sí.
Kí èèyàn wá ra bàtà Gucci bẹ́ẹ̀ bí 650K. So ẹ̀mọ̀ pé kàn rà náà ni, Ọlọ́run ò ní bí pé kí ló dé tó fi ra Gucci 650K lóògbà tó bá lówó rẹ̀, tó sì jọ wípé ó sì ń ṣe nǹkan míì náà nínú ẹlòmíì ń bẹ Ẹlòmíì ń bẹ tó jọ wípé tán bá rí tó lọ nǹkan kan, wọ́n àwọn kí à pé wá ló fẹ́ lọ fi mọ́tò 15 million sí, kò sì ṣe dáadáa sáwọn èèyàn.
Kò sẹ́ni tó sọ pé ó sì dá tẹ́lẹ̀.
Ìwọ ò mọ̀ dáadáa tí ń ṣe.
Allah.
Ìwọ ò mọ̀ dáadáa tí ń ṣe. So ó wá wọ bàtà, àgbà tó wá fẹ́ wọ bàtà, ó wá dàdí ọkàn pé à wọ́n lánàá bí máa ń wọ bàtà ẹsẹ̀ ọ̀tún, ẹsẹ̀ ọ̀tún ní kọ́kọ́ máa ń wọ̀, èmi náà ó ti ẹsẹ̀ ọ̀tún, ẹsẹ̀ ọ̀tún máa fi bàtà. Ó wá ti ẹsẹ̀ ọ̀tún rẹ̀, ó ti wọnú bàtà Gucci tó rà, yóò gbà ládàá bó ṣe súnà.
Allah akbar.
So àwọn nǹkan tá à ń lò ní nǹkan ayé tó jọ wípé tá a bá ṣe é lọ́nà tó jọ wípé èèyàn fi ń pàpè mọ́ra pé èèyàn fẹ́ ṣe tọ́lọ́wọ̀n ọba ni, yóò sì tún máa gba ládàá látara rẹ̀.
Allah.
So Ọlọ́run ọba àlekè ọlá wá tẹ̀síwájú. Ọlọ́run ọba àlekè ọlá wá sọ wípé tọ́ lẹ́yìn gbogbo eléyìí tá a wá wí náà yìí, Ọlọ́run ọba àlekè ọlá wá sọ wípé man amila salihan min dhakarin aw untha wa huwa mu'minun falanuhyiyannahu hayatan tayyiba wala najziyannahum ajrahum bi ahsani ma kanu ya'malun. Ọlọ́run ọba àlekè ọlá ní man amila salihan, lórí gbogbo tá a wá wí yìí náà, ẹni tó bá wá ṣe dáadáa, min dhakarin aw untha, bọ́yọ̀ ọkùnrin ló jẹ́ ni, bọ́yọ̀ obìnrin ló jẹ́ ni, wa huwa mu'minun, tó sì jẹ́ mùsùlùmí, falanuhyiyannahu hayatan tayyiba, irú ẹni bẹ́ẹ̀ làwọn Ọlọ́run ọba àlekè ọlá láfún ní ìsẹ̀mí dáadáa lò nínú ilé ayé yìí.
Allah.
Wala najziyannahum ajrahum bi ahsani ma kanu, Tó bá tún dàlùkìyámà náà, a tún ní deny wọn ní ládàá oore tí wọ́n ṣe nílé ayé nì. Ló fi jẹ́ pé àwọn àfáà ní wọ́n gbà tó máa ń ṣàlàyé yìí, áyà yìí, wọ́n ní wípé tọ́lọ́run ọba àlékè ọlá nígbà lérò pẹ̀lú tọ́lọ́run ọba àlékè ọlá wínú áyà yìí ni wípé ẹni tó bá ṣe dáadáa, tó wá fi ìmá, tó jẹ́ pé dáadáa tó ṣe, ó ṣe lórí ìmánì ni. Ẹni tí ì bá ṣe mùsùlùmí tóun náà ṣe dáadáa, for example, tọ́lọ́run bá fẹ́ san lẹ́san rẹ̀, ayé nìkan lẹ́san rẹ̀ ó mọ̀. Ló fi jẹ́ pé Ọlọ́run ọba àlékè ọlá, Ar-Rahman lọ́lọ́run ọba àlékè ọlá. Pé Ar-Rahman ní pé Ọlọ́run ọba àlékè ọlá, ọba àjọkẹ́ ayé ni gbogbo wa. Ọlọ́run ọba àlékè ọlá, he will be merciful to us in this world. Àti kèfèrí ni, àti mùsùlùmí ni, Ọlọ́run ọba àlékè ọlá ó ṣe dáadáa fún. Àmọ́ Ar-Rahim lọ́lọ́run ọba. Àwọn àgbàlagbò ní ọba àjọkẹ́ ayé, ọba àsàkẹ́ ọ̀run. Àsàkẹ́ ọ̀run mí ní wípé a specialized form of mercy. Ọlọ́run ọba àlékè ọlá ó shortlist pé àwọn mùsùlùmí nìkan ni wọ́n ní ládàá tàlkìyàmà yìí. Ló fi jẹ́ pé tá a bá rá àwọn kan tí wọ́n ń ṣe dáadáa nínú ẹ̀sìn, àwa máa rí àwọn tó jẹ́ mùsùlùmí, àwọn kí kẹ́ni yìí kó sì jẹ́ mùsùlùmí kò bá dáa. Torí ta nígbàgbọ́ Nínú ìgbàgbọ́ táwa mùsùlùmí ní ni wípé ẹni tó bá jẹ́ kèfèrí tí ì ṣe mùsùlùmí, tó bá ṣe dáadáa, Ọlọ́run ó fún un ní ẹ̀san dáadáa rẹ̀ nílé ayé, àmọ́ kò ní ní lálùkìyámà.
Ó tún kówó lẹ́nu kó máa kọ́lé mọ́sálásí.
Ẹlòmíì tó bá rí Ronaldo yóò sọ pé ah, kó sì gba Islam. Kò sí nǹkan tó fi ń rò pé kí Ronaldo àbí Messi gba Islam ju pé ó fẹ́ jẹ́ kí dáadáa tí ń ṣe òun àbí bí gbogbo ẹ̀ sí ju pé kó wọnú Islam. Bó jẹ́ pé kò lè àdì nǹkan tí kò fẹ́ àdì kankan kó Islam ò nídìí ẹ̀, òun ló nídìí Islam, òun ló nídìí Ọlọ́run ọba àlekíọ́lá. Àmọ́ wọ́n mọ̀ pé tó bá gbà á, àwọn dáadáa tí ń ṣe òun náà yóò tún ṣe kíni, yóò tún kó wọnú Islam. Torí lára tí Islam máa ń ṣe fún yàn ni wípé ẹni tó bá jẹ́ aláìdáa, tó jẹ́ pé àìdáa ní í ṣe, bóyá for example kì í ṣe mùsùlùmí, ni wọ́n máa ń ta tẹ́tẹ́ àbí máa ń mutí, àbí gbogbo ìjọ tó bá fi lè gba Islam báyìí, gbogbo ẹ̀ṣẹ̀ tó ti ṣẹ̀ sẹ́yìn, Ọlọ́run ó parẹ́ fún.
Allahu Akbar.
Ó lẹ́nìkan recently tó gba Islam, àwọn èèyàn wá fi ń ṣe ẹ̀yẹ́ online torí nature iṣẹ́ tí ń ṣe tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Real life examples lẹ́ ń fún wa tí ń gbádùn ẹ̀.
Torí nature iṣẹ́ tí ń ṣe tẹ́lẹ̀ tẹ́lẹ̀, àwọn èèyàn wá fi ń ṣe yẹ̀yẹ́ online wípé à ṣérù wọ̀ yìí ló wá ń sọ pé mùsùlùmí ló ń pera rẹ̀ ìwọ, àwọn wá fi ń ṣe yẹ̀yẹ́. Ẹnìkan náà àfáà wa kọ pósì pé ìwọ ẹni báyìí ẹ gbọ́dọ̀ fi ṣe yẹ̀yẹ́, torí wípé Islam yajubu ma qabla, ní tó bá ti ṣẹlẹ̀ síwájú nínú ìsẹ̀mí, Islam ó parẹ́ fún ọ ni. Kò séyìí tó kan Ọlọ́run ọba mọ́. Gbogbo tó ti ṣe sẹ́yìn òun, Islam ó parẹ́ fún ọ.
Inna Allaha ghafur.
Ló fi jẹ́ pé ìmọ̀ ń wà lára wa tá a jẹ́ mùsùlùmí pípẹ́ ní tiẹ̀ gba Islam. So ẹni tó bá gba Islam yẹn, tó bá jọ wípé àìdá lásọ pé Ọlọ́run ọba àlékè ọlá ó parẹ́ o, tó bá jọ pé ó ní dáadáa kan tí máa ń ṣe, bóyá máa ń fún àwọn èèyàn kan lóúnjẹ àbí máa ń bọ́ àwọn èèyàn lówó, Ọlọ́run ó wà bá kó dáadáa rẹ̀, wọ́n yóò wá bá kó wọnú Islam.
Allahu Akbar.
Àìdá rẹ̀, Ọlọ́run ó bá drop rẹ̀ tó bá ti gba Islam. Àmọ́ dáadáa tó ṣe, Ọlọ́run wá bá kó wọnú Islam pé kí ládàá rẹ̀ bá fi lè pọ̀ sí. Ló fi jẹ́ pé ẹlòmíì wá ń bẹ tó yọ wípé wàlọ́hì yóò lo ìsẹ̀mí rẹ̀ lórí kúfúrú, lórí ìmọ̀ nígbàgbọ́ nínú Ọlọ́run ọba, tó bá kù sátà díẹ̀ kó kú báyìí, yóò sì di mùsùlùmí.
Allahu Akbar.
A máa rí dáadáa lórí ìròyìn àwọn ọ̀pọ̀lọpọ̀, especially àwọn tí wọ́n wà nílùú òyìnbó, wọ́n lè sọ pé ìyá 92 kan gba Islam, bàbá 75 kan gba Islam, ọjọ́ tó gba Islam báyìí, ọ̀sẹ̀ tó tẹ̀lé ó sì kú. Ìwé èèyàn báwọn, Ọlọ́run kan fẹ́ fi Islam ṣàánú rẹ̀ ni. Sọlọ́run bá àlekẹ́ ọlá ní man amila salihan min dhakarin aw untha, ẹni tó bá ṣe dáadáa, bọ́yọ̀ ọkùnrin ni bọ́yọ̀ obìnrin ni, wa huwa mu'minun, níbi tá a ti lọ́nu dáadáa tá a bá ṣe, a gbọ́dọ̀ fi ìmánì Ọlọ́run bá àlekẹ́ ọlá tẹ̀lé. Tá a bá nígbàgbọ́ nínú Ọlọ́run bá, tá a ṣe mùsùlùmí, tá a ṣe dáadáa, Ọlọ́run kan ṣẹ̀san fún wa láyé ni, kò ní sí ẹ̀san kankan láti bá lọ́dọ̀ Ọlọ́run bá àlekẹ́ ọlá níjọ́ ìgbéra kìyàmù. Sọlọ́run bá àlekẹ́ ọlá ní falanuhyiyannahu hayatan tayyiba, irú ẹni bẹ́ẹ̀ ní sẹ̀mí dáadáa ni ó gbé nínú ilé ayé yìí. Ẹni tá a bá rí tó dúró ti Ọlọ́run ọba àlekẹ́ ọlá, ẹ̀mí rẹ̀ ó balẹ̀, kò ní ní nǹkan kan tí ó máa rú lẹ́mìí pọ̀ pé mo wà depressed ni, inú mi ń bàjẹ́ ni, kò ní sí eléyìí fún ẹnìyẹn. Ọlọ́run ọba àlekẹ́ ọlá sọ wípé ala bi dhikrillahi tatma'innul qulub, níbi ìrántí Ọlọ́run ọba, kéèyàn jókòó ti Ọlọ́run ọba, kó máa ka Kùránì, kó máa ṣe díkìrì, kó máa dunnú nípa Ọlọ́run ọba, kó máa ṣàwọn fún Ọlọ́run ọba, ibẹ̀ ni ó ti máa rí fọkànbalẹ̀ ọkàn. Àmọ́ ẹlòmíì tó bá sọ pé depression bá wọn, Ọlọ́run ọba àlekẹ́ ọlá ní waman a'rada an dhikri fa inna lahu ma'ishatan danka, ẹni tí ò bá jókòó ti ìrántí Ọlọ́run ọba, tí ó jókòó ti kó máa ka Quran, tí ó jókòó ti kó máa gbọ́ wàásí, kó máa ṣe ìtọ́lọ́run ọba àlékè ọlá fẹ́, Ọlọ́run ní fa inna lahu ma'ishatan danka, ìsẹ̀mí yẹpẹrẹ, ìsẹ̀mí ilé koko ní ìsẹ̀mí tí ó máa lò. Níparí, Ọlọ́run ọba àlékè ọlá wá fẹ́ kó jọ wípé gbogbo ohun tá a bá wá ń ṣe pátápátá, ká wá kọ́kàn lọ́dọ̀ Ọlọ́run ọba àlékè ọlá pé nǹkan kan ò lè ṣeé ṣe àfi tó bá jọ pé látọ̀dọ̀ Ọlọ́run ọba ni.
Ní tá fi wá parí rẹ̀, wọn náà ni hadithi anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọ̀kan nínú àwọn sọ̀hábì anabi, Abdullahi ibn Abbas radiyallahu anhu, àwọn àtànábì jọ ṣèrìn àjò lọ́jọ́ kan.
Sallallahu alaihi wasallam.
Abdullahi ibn Abbas wọ́n sọ pé nígbà táwọn fi wà pẹ̀lú ànábì, àwọn wà lórí rànkúnmí pẹ̀lú ànábì sallallahu alayhi wa sallam.
Sallallahu alaihi wasallam.
Ànábì wa fọwọ́ lé àwọn léjìká. Ànábì wa sọ pé, "Ya gulam, ìrẹ́ ọmọdé yìí." Àdìsí yìí láká láti bẹ̀rẹ̀ dé parí, tá tù fúnra wa, ká mú un lọlé gẹ́gẹ́ bí takeaway.
Allah.
Àbí ẹ fẹ́ fún wa ní takeaway kan ni?
Takeaway tó èyí kan tó wá ju tàdí tí
Ẹ jẹ́ ká lọ lẹ́yìn náà as takeaway. So ànábì wa ní, "Ya gulam, ìrẹ́ ọmọdé yìí, inni u'allimuka kalimat, mo fẹ́ kọ́ ọ láwọn gbólóhùn kan, mo fẹ́ nù ọ láwọn ọ̀rọ̀ kan, mo fẹ́ kọ́ ọ láwọn kankan." Ànábì ní, "Ihfazillah yahfazuk." Ìrẹ́ ọmọdé yìí, ihfazillah, máa sọ ìwọ Ọlọ́run ọba àlekè ọlá, yahfazuk, Ọlọ́run ọba àlekè ọlá náà sọ. Nítorí Ọlọ́run ọba àlekè ọlá ní kò ṣe, máa ṣe. Nítorí Ọlọ́run ọba àlekè ọlá ní kò jìnnà sí, máa jìnnà sí. Ihfazillah tajidhu tujahak. Ànábì ní máa sọ ìwọ Ọlọ́run ọba àlekè ọlá, ó máa bá Ọlọ́run ọba àlekè ọlá tọ́lọ́run máa wà pẹ̀lú rẹ ní gbogbo ìgbà. Ànábì ní, idha sa'alta fas'alillah.
Sallallahu alaihi
Ànábì ní tó bá fẹ́ béèrè nǹkan kan, béèrè lọ́dọ̀ Ọlọ́run ọba àlekè ọlá.
Ọlọ́run ní.
O fẹ́ mọ́tò ni, o fẹ́ lé ni, o fẹ́ yàwó dáadáa ni, o fẹ́ anything tó bá fẹ́, máa béèrè lọ́dọ̀ Ọlọ́run ọba àlekè ọlá.
First class.
Pàápàá jùlọ, a tún wà ní last 10 days of Ramadan, ta nígbàgbọ́ pé àwọn ọjọ́ yìí, àwọn ọjọ́ tó lóore jù nínú ọjọ́ ayé nìyẹn.
Wallahi.
Pàápàá jùlọ òrùlé lásìkò kọ́dí tẹ́nìkan kò mọ̀. Ànábì ní ká béèrè gbogbo oníranran orí ta. Ẹ má jẹ́ ká tijú pé, "Ah, nǹkan tó fẹ́ béèrè lọ́dọ̀ Ọlọ́run báyìí, ṣé kò wá tóbi jù báyìí?" Àwọn sàábé ní àwọn Èèyàn gbọ́dọ̀ máa béèrè nǹkan lọ́dọ̀ Ọlọ́run ọba àlekè ọlá, tó sì jọ wípé kọ́lá tó bá jẹ́ wípé okùn bàtà lèèyàn ń fẹ́, kí Ọlọ́run mú nídìí okùn bàtà mọ́sàṣe fún mi.
$100 billion.
Ní tó kéré jù téèyàn lè fojú kéré jù, kéèyàn béèrè lọ́dọ̀ Ọlọ́run ọba.
Allah.
Ànábì wa tẹ̀síwájú, ànábì ní, wáyé idha sa'alta fas'alillah wa idha sta'anta fasta'in billah. Tó bá ń wá ìrànlọ́wọ́, máa wá ìrànlọ́wọ́ lọ sọ́dọ̀ Ọlọ́run ọba àlekè ọlá. Má wá ìrànlọ́wọ́ lọ sọ́dọ̀ anybody.
Allah.
Ọlọ́run ọba àlekè ọlá ní kó wá ìrànlọ́wọ́ lọ sọ́dọ̀ rẹ̀. Ṣàdúrà pé, "Ọlọ́run ọba àlekè ọlá, mo fẹ́ nǹkan báyìí lọ́dọ̀ rẹ̀." Ọlọ́run wàá lọ ẹnìkan ní sábàbí tó fi rí nǹkan yẹn. Ọlọ́run ló mẹni tí ó Bẹ́ẹ̀ ni, tó bá ṣe, Ọlọ́run ọba àlekè ọlá ló ṣe.
Bó bá ṣe, Ọlọ́run ló ṣe.
Ibi tọ́lọ́run ọba àlekè ọlá, ọ̀nà tọ́lọ́run ọba àlekè ọlá ní yóò gbé gbà nìyẹn.
Ọlọ́run rán sí ni, kò rán sí ni.
Bẹ́ẹ̀ ni. Ànábì ní, wa idha sta'anta fasta'in billah.
Allah.
Tó o bá fẹ́ ṣe nǹkan kan, tó bá ń wá ìrànlọ́wọ́, wá ìrànlọ́wọ́ lọ sọ́dọ̀ Ọlọ́run ọba àlekè ọlá. So ànábì wa ní, wa'lam anna al-ummata law ijtama'u ala an yanfa'uka bi shay'in lam yanfa'uka illa bi shay'in qad katabahu Allahu lak. Ìrẹ́ ọmọ yìí, lọ lè mà pé tí gbogbo àwọn èèyàn tán bá kó jọ pọ̀, bí gbogbo wa ṣe wà lórí ìjókòó yìí, tẹ bá sọ wípé, à guest lecturer wa ò ní afẹ́ràn ní Maka, gẹ́gẹ́ bí example, ànábì ní kò lè ṣeé ṣe àfi tọ́lọ́run bá àlekè ọlá bá ti kọ pé yóò lọ.
Allah. Allahu akbar.
Kọ́lá kẹ́ dáwọ́ jọ kó yín pé kò ní lọ, àfi tọ́lọ́run bá àlekè ọlá bá ti kọ pé yóò lọ. Àfáà kan bẹ tó ṣe tó ṣaláìsí níbi ọjọ́ 3, àfáà kọ sí màbí.
Àwọn èèyàn ti máa mọ̀ báwọn náà.
Kọ́lọ́n kó bá wa fi ọ̀run kẹ, kó bá fa kí á mọ̀, kó bá fi ṣe ibùdé sí wọn, àlìjẹ́nà kó fi ṣe ibùdé sí wọn.
Àmín.
Nígbà táfà yẹn fi trend lọ́la ń gbà wọn, wọ́n ń sọ pé àwọn fẹ́ fún wọn Mọ́kà, àwọn fẹ́ jẹ́ kán lọ ájì.
Gbogbo ẹ̀ lọ promise àfáà.
Wọn ò lọ. Wọn ò lọ ájì tán fi jáde láyé.
Subhanallah.
So ìtumọ̀ hadith yẹn nìyẹn pé wa'lam anna al-ummata law ijtama'u ala an yanfa'uka bi shay'in lam yanfa'uka illa bi shay'in qad katabahu Allahu lak. Tí gbogbo àwọn èèyàn bá kójọ pọ̀ pé àwọn fẹ́ ṣe ọ́ láǹfààní kan, ànábì ni wọn ò lè rí àǹfààní kankan sí ọ àfi tí wàá yọ pé àǹfààní Ọlọ́run ti kọ́ pé yóò dọ́dọ̀ rẹ̀. Wa in ijtama'u ala an yanfa'uka ala an yadurruka bi shay'in lam yadurruka illa bi shay'in qad katabahu Allahu alayk. Ànábì ní tán bá wá kójọ pé àwọn fẹ́ fara ní ọ, àwọn fẹ́ ṣàgbákò kan fún ọ, ànábì ní wọn ò lè rí àgbákò yẹn fi kàn ọ́ àfi tọ́lọ́run bá ti kàn ọ́ pé aburú yẹn ó dọ́dọ̀ rẹ̀.
Allahu akbar.
Ànábì ní wa'lam anna ma asabaka lam yakun liyukhti'ak. Lọ lè mọ̀ pé gbogbo ohun tí ó bá bá ọ nínú ilé ayé yìí, tó bá wà lọ́wọ́ rẹ, tó dọ́dọ̀ rẹ, tó ṣẹlẹ̀ sí ọ nílé ayé yìí, Ọlọ́run ti kọ pé kò ní mísì rẹ ni. Tó bá ra mọ́tò lọ́dún yìí, Ọlọ́run ti kọ pé ọdún yìí ló rà ni. Tó bá kọ́lé lọ́dún yìí, Ọlọ́run ti kọ pé ọdún yìí ló kọ́ ni. Tó bá níyàwó lọ́dún yìí, Ọlọ́run ti kọ pé ọdún yìí ló ní ni. Wa ma akhta'aka lam yakun liyusibak. Gbogbo ohun tí ò bá jẹ́ tiẹ̀, Ọlọ́run ti kọ pé kò ní dọ́dọ̀ rẹ ni.
Allahu akbar.
Ṣé wọn pé hadith yìí ó dà gẹ́gẹ́ bí living template fún everybody wa? Téèyàn bá mú hadith yẹn pé hadith yìí nìkan ni mo fẹ́ máa act lé lórí, gbogbo tánàbí sọ nínú hadith yìí, Téèyàn bá kàn mú dúró báwọn, Gbogbo pé à ń ronú pé ọ̀rẹ́ mi kan ti kọ́lé, ọ̀rẹ́ mi kan nǹkan báyìí ló ṣe, ẹnìkan báyìí lọ́nà nǹkan báyìí ní ṣe, gbogbo lẹ́yìn wọn ní bọ́dà yẹn mọ́.
Yóò guide yẹn. Allahu akbar.
Tó jẹ́ pé Ọlọ́run ọba àlekè láàlè yẹn ṣe gbọ́dọ̀ sí yẹn gbọ́dọ̀ jòkó tì lọ́rùn. Níparí, ànábì wa ní rufi àti àkọlá wàjà fàtì sùn. Ànábì ní gègé tọ́lọ́run ọba àlekè ọlá tọ́lọ́run fi kọ kádàrá kálukú wa, Ọlọ́run tí wọ́n ti na ti na rí gègé náà sókè, kò sí nǹkan kan tí ó kọ mọ́. Tàdá àtàn fi ń kọ nǹkan náà ti gbẹ.
Kọ́dàrú wọn ti.
Kádàrá kálukú ti wà ńlẹ̀ tọ́lọ́run ọba àlekè ọlá ti kọ. So ká gba ntọ́lọ́run ọba àlekè ọlá tó kọ mọ́ kálukú nínú kádàrá, ká sì jòkó ti Ọlọ́run ọba àlekè ọlá, ká mọ̀ pé kò sẹ́nì kankan tó lè tán ṣòro wa, kò sẹ́nì kankan tó lè bí àbùkátà wà fọlọ́run ọba àlekè ọlá. Ká wá dún ní mọ́ ìjọsìn pẹ̀lú Ọlọ́run ọba àlekè ọlá. Abẹ́ Allah subhanahu wa ta'ala, èyí tá a wí yìí náà níwọ̀n bá bó ṣe mọ̀ yìí náà, kọ́lọ́run kí ó fi ṣe ìbálẹ́jọ́ dára fún ìrọ̀lẹ́ kíámà, kó má ṣe ní ìbálẹ́jọ́ àbúrú fún wa.
Àmín.
Èmi tí mo sọ àtẹ̀yìn tẹ́ gbọ́, abẹ́ Ọlọ́run ọba àlekè ọlá kó jẹ́ kó ṣàǹfààní fún wa.
Àmín.
Gbogbo ń tá a wí nínú tá a wí, èyí tó bá correct níbẹ̀, látọ̀dọ̀ Ọlọ́run ọba àtọ̀dọ̀ òjíṣẹ́ rẹ̀ ló ti wá. Èyí tí ò bá correct nínú ọ̀rọ̀, kẹforíjìn mi, àìmọ́ṣe wa gẹ́gẹ́ bí ọmọ èèyàn ni. Kọ́lọ́run ọba àlekè ọlá kó ṣàmójúkú ẹ̀ṣẹ̀ fún gbogbo wa. Allahumma la tuzigh qulubana ba'da idh hadaytana wa hab lana min ladunka rahmatan innaka antal Wahhab.
Àmín. Àmín.
Allahumma la mani'a lima a'tayt wala mu'tiya lima mana'at wala yanfa'u dhal jaddi minkal jadd.
Àmín. Àmín.
Wa sallallahu wa sallam ala nabiyyina Muhammadin wa ala alihi wa ashabihi wa sallim. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk.
Ẹ jẹ́ sọ pé Allahu Akbar. Ẹ jẹ́ sọ pé Allahu Akbar. Alhamdulillahi Rabbil Alamin. A kò fẹ́ àdírẹ́sì ọ̀rọ̀ díẹ̀ kí a tó yànda gbogbo wa kí a tó máa lọ. A sọ fún yín pé jazakumullahu.